It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Oh, Wúrà lélẹ̀, and I'm very sure pé ẹ ti jọ sọ̀rọ̀ lórí fóònù.
Mi ò rí wẹ̀rí o.
Fine girl tí wúndù ẹ ti bàjẹ́.
Kí ni túmọ̀ yẹn?
Ṣe rí nǹkan tẹ̀ ń wá, ẹ máa rí i.
Irọ́ ni o.
Ẹni smart o ti lóyún, ẹlẹ́dẹ̀ kò kí lóyún báyìí.
Ṣẹ́jọ́ mi ni.
Sọ̀rọ̀ sókè. Torí wọn ní ẹrú kan ló mú ní gbígbẹ ẹrú. Tí bá sọ̀rọ̀ báyìí, ó lè ta bó nínú kò ta bá lẹ̀.
Ìwọ o ní special place ní kingdom.
Bàbá báyìí. Ó fi ò pé gbogbo inú lérùn ni. Báwo lè yọ ṣe máa jẹun sójú kan tó lè máa jókòó síbẹ̀ tí kò ní lè palẹ̀ mọ́ abọ́ tó fi jẹun?
Omi pé ₦5 million Ìjọládé fi ra oyún tó wà nínú ẹ̀.
Lọ́mọ tèmi kàn bí yàrá yòlò tí mo kàn ń pọ̀ pọ̀ pọ̀.
Madam, the baby is still breech.
Pẹ̀lú àwọn ọmọ mẹ́ta tí mo kó síkùn yìí.
I'm impotent.
You can be impotent now. You cannot. Jọ kí ló sọ sí?
We listen. We do not. Ẹ ti já wèrè fún statement yẹn.
Pé Ọlọ́run dá ewé àti egbò fún àǹfààní àwọn ọmọ hospital ni o.
Èmi máa lọ sí hospital yẹn.
Dókítà tó gbé oyún àìmọ̀dí fúyàwó ìdílé ẹ arrest ẹ.
Kan gbogbo ẹ̀ ń ṣe.
Actually, someone special.
Oh, someone special.
Adunni, meet the guy I've been telling you about, Ayobami.
Àjọ máa múlẹ̀ ipe ò ní dá mi, ò tún ní sá lọ.
Àti hammer already, but ìwọ lẹ̀rù ń bà mí fún. Are you sure you love me?
Mo rò pé gbé speaker mi ni.
Gbogbo tó bá ti gbé drink fún yàn tó bá tutù, ó máa mú ni.
Èèyàn láṣọ mi, èèyàn wọ̀nyí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ni. Ìyàwó mi ló pààyàn. Kí ló ṣẹlẹ̀? Gbàdúrà gbogbo wàhálà báyìí fún ìyàwó mi, God.
Ti wípé nǹkan tó bá ṣe ní lálàkọ́kọ́ kò yẹ kó jájòjì fi hàn lẹ́lẹ́kejì.
I am Detective Oyetunji.
I'm Detective Suzanne Bernard.
Ó ní kó fi oògùn sínú oúnjẹ mi.
Ó feel pé ìwọ nìkan ló wà intelligent, ìwọ nìkan ló smart. Ó ti gbàgbé pé ẹni tó bá feel pé òun lòún gbọ́n jù, òun gangan ló mú gan.
Anybody má kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́ o.
Ó lóun ò lọ patí kankan, ó ní tó wà lórí òun kọjá kó máa lọ patí.
Ó ní nǹkan tó ṣe fún tó fi sọ fún mi.
Ìwú ọmọ yẹn.
Má lọ, má bọ̀, má lọ, má lọ.
Wàá kọ́ tẹ̀lé wọn lọ, wàá kọ́ nǹkan tó jẹ́ báyìí.
Ọmọ ẹ̀rẹ́ sì ni kò mọ pa mí mọ kókó pa ẹ̀. Ṣé bí ọkùnrin tó bá ti sá sábẹ́ obìnrin tó ń gẹṣin obìnrin báyìí, ẹ ti máa mọ̀ pé inú wọn wọ́n ní kọ́lọ́fín, wọ́n ní kọ́ tó ń fi ebè bò.
Wọ́n lọ máa wọ aṣọ dúdú.
Àwọn ilé ìtọ́wà wọṣọ dúdú bọ ọlọ́pàá ni wọ́n rí sí mo rí wọn.
Ojú márùn.
Mo fẹ́ fún yín leave.
Yes.
Kò lọ off.
So I'll be 18 next year, bóyá máa dúró dìgbà náà.
Tiwi now, try and understand me. Eh? Mo love her now. Eh? I love you so much. Èwo ni kí see, ó kàn wò báyìí pé age is just a number. Ó kàn feel pé kíní ni body ẹ ti ripe now. Èwo làbúrò máa sọ pé kíní 18 yẹn gan, wọ́n tó yẹ pé bó ṣe wà yìí gan, ó ti dàbí 25. Wọ́n á sọ pé kíní wọ́n kàn wò báyìí pé oya come, what now, come now, come. What? What? Tiwi? What? Eh?
Ìyẹn wọ̀ tí ìyẹn là ṣó wà asthmatic ni? Ní sùúrù, ní sùúrù náà jẹ́ lọ. Ok, yà ó wọ́n sọ fún mi pé ní asthma náà. Àti báwọn pọ̀ ní asthma ni àwọn parents ẹ̀gbọ́n sọ́ńdà tó fẹ́ gbà lé pọ̀ ní asthma. Tiwi. Tiwi. Bolúwa ti wí. Ti wí. Yeah! Mo dára, irú kí lélẹ̀? Mo gbé, mo dára, yé, gbé, mo dára, mo dára.
Ibi náà ló máa wà, ibo ló fẹ́ wà?
Hello.
Bolúwa ti wí.
Hello.
Who is that?
Mọ́mì Bolúwa ti wí ni.
Ẹ sá dádì tálẹ̀ pé.
Mọ́mì àti dádì Bolúwa ti wí.
Àwa la wà ń bí sà.
Ẹ fún mi ní, I'm coming, ẹ fún mi ní 5 minutes. 5 minutes, mo wà ní toilet. Mo wà ní toilet.
Táyé bá ṣì ń jáyé o, ìwọ ni tèmi. Tóòrùn bá ṣì ń ràn, ìwọ ni màá bá lọ. Òjò pa mí ò má ṣe payà mi. Ìfẹ́ mi, òjò pa mí ò má ṣe payà mi.
Will you stay out with me till my 70? 'Cause ìgbà lọ bí òréré, ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, oh, ní tèmi ọjọ́ lọ. Even some people tell me say you dey use me pass the time, you dey use me catch a cruise. For me, I no get time. 'Cause ìgbà lọ bí òréré.
Apẹ́ kó tó jẹ kò ní jẹ bàjẹ́.
Tó bá tún pẹ́ jù, ó lè ṣẹ̀ bàjẹ́.
Kí lobìnrin fẹ́ náà o? Kí lobìnrin fẹ́ náà o? Kí lobìnrin fẹ́ náà o? Mo sáré ìlà ìlò torí ká lè gbádùn ni. Mo sáré sókè sódò torí kó lè dára ni.
Ìfẹ́ mi máa jàjà o. Àyànfẹ́ mi máa jàjà o.
Olólùfẹ́ máa jàjà o. Oní tèmi máa jàjà o.
Ọmọ ológun ẹrú, ọmọ ni wọ́n fà wọ́n kù.
Babe, she order for anything. What is that? Ta ló wà ń bẹ̀? Ta ni?
Alábàjọ.
Irọ́ o. Ọ̀gá mi yẹn ni tí mo sọ.
Ọ̀gá yẹn. Ọ̀gá ẹ̀ yẹn ni.
Ó ní nǹkan tí.
Ooo, sẹ́mínà. Àtijọ́ tó ti gbaṣẹ́ l'Àbújá, àrà tí wà tọ̀gá ẹ̀jọ́ ń dání. Màá wá bí ẹ̀. Èmi àti ò lè sọ̀rọ̀.
À ń sọ̀rọ̀.
O ò lè ṣe fídíò kọ̀ pẹ̀lú mi. Àbí Kọ́ládé? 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 Ikọ́ tí wà wá ṣe níṣẹ́ l'Àbújá ni Kọ́ládé. Lákọ́ládé.
Farabalẹ̀. Kí ni? Kí ni? Ṣe sùúrù ọjọ́ tó lọ lọ. Ṣe fún mi irọ́.
Kọ́ládé.
Ṣe mi.
Àbọ̀ abá ni tiẹ̀. Ṣadé wá! Ṣadé wá!
Kọ́ládé. Kọ́ládé. Hey, hey. Ṣé ń ṣe pé ọmọkùnrin tí ń ṣe nǹkan kan báyìí?
Ẹni àfinútọ́ tó fọkàn dání.
Mo ké sábàlá, mo ké sájèrò, mo sáré sókè sódò torí kò lè dára ni. Má dà mí o, má kọ̀ mí o. Hustle yìí pọ̀ jù, iṣẹ́ ajé ló sọ ọmọ.
Abẹ́yẹ ṣe ń sùn.
Ọ̀gá, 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 ẹ káàárọ̀. Ilé mà ti mọ̀. Ẹ wo time mi. Àwọn kì í 9 là ń lọ fún meeting. This is 7:30. Ó yẹ kẹ́ ti dìde, kẹ́ ti wẹ̀, ká ti múra.
But Mr. Kọ́ládé,
Yeah.
kí ló ṣẹlẹ̀? Ìgbà tí mo jí lóru pé kí n lọ tọ̀, mo wẹ̀gbẹ́ mi, mi ò bá yín bíbà. Mo wọnú toilet, mo wo corridor bóyá ẹ̀ ń ṣe nǹkan ni. Mo tún lọ sí reception, mi ò rí yín. Ibo lẹ sùn sí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní program kan tí máa ń gbọ́ bíi 12. So lẹ́yìn tí mo mú kan tó ń kọ lọ sínú mọ́tò, mo yẹn ń gbọ́ lọ́rùn gbé mi lọ. So àti máa tẹ̀lé ṣe náà ilẹ̀ tí mo ń tún gbọ́ early morning news by 7. Mo gbọ́ tán náà ni mo ń bọ̀.
Inú mọ́tò.
Yeah, mọ́tò ẹ̀sìn.
Mi ò bá ti sùn bí.
Èmi fẹ́ disturb ẹ ni.
Ah.
Ẹ wá lọ dress up. Ẹ wá dress up, okay, 9 là ń lọ.
Ah. Òótọ́ ni o.
Yeah. Ah, kí ẹ lọ wẹ̀.
Ah. Okay.
Yeah. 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 Ẹ ṣé. Ah, no. Okay. Ah, okay.
Sorry.
Okay.
Ọmọ ológun ẹrú, ọmọ ni wọ́n fà ọgbọ̀n, ọmọ bá di ẹ̀kú látàlá ń lọ. Ìfẹ́ mi má jàjà, ìfẹ́ tí mo ní sí ọ kì í ṣe fẹ́ tán, ìfẹ́ mi má jàjà.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ṣẹlẹ̀? Èwo ni kó máa sọ fún àwọn èèyàn ibi tí mo wà? Ṣáwọn èèyàn gbọ́dọ̀ mọ ibi tí mo wà ni? Mo wà ń bèsì, o ti ń pè wọ́n, ti ń jẹ́ kọ́ mọ̀ ìbí lọ̀gá mi wà, ìbí lọ̀gá mi wà. Ṣó fẹ́ pa mí dànù ni?
Wọ́n ní mo ń gbé yín pamọ́ ni sà. Wọ́n ní mo ń gbé yín pamọ́, mo dẹ̀ fẹ́ máa gbé yín pamọ́ ni fún.
Wọ́n ló ń gbé mi pamọ́, òun ló ṣe ń fi mí hàn. Àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn tó ń gbé tó sọ pé ò ń gbé mi pamọ́ fúnra wọn yẹn ń sìn, ó mọ ibi tèmi àti wọn ti jọ bẹ̀rẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, tí n bá lé ẹ dànù bí ẹni tí n bá gbà padà sọ́dọ̀ mi, òun lọ́ tún máa máa pè wọ́n ní rántí ẹ mọ́. Kó jẹ́ kó rí ẹ pé next time tó bá tún gbìyànjú irú nǹkan tó ṣe yìí, ó kúrò lọ́dọ̀ mi nìyẹn.
Mo tí ní iṣẹ́ sílé epo sà, ẹ má bínú sà. Ẹ má bínú.
Kúrò níwájú mi, ilé epo nìkan kọ́ níṣẹ́ wà o. Ibẹ̀ nìkan kọ́ ló tí ì ríṣẹ́ sí o. Ibi tó bá wu ẹlẹ́dàá ẹ̀ kó wáṣẹ́ lọ.
Ah, báwo ni ṣó wà?
Ah, ẹ káàsán ma. Ṣé wa? Yes ma, ẹ káàsán ma.
Pẹ̀lẹ́, ọ̀rẹ́ mi ńkọ́, ṣó ti dé?
Rárá, wọn ti dé o. Àwọn sí around o, wọ́n jáde.
Ẹ ó jáde.
Bẹ́ẹ̀ ni ma.
Bó ní mo pé ó sọ fún mi pé òun àbí nà.
Bóyá wọ́n dẹ̀ ti ń bọ̀ o, mi ò mọ̀.
Kí ló dé tọmọbìnrin yìí máa ń ṣe báyìí nítorí Ọlọ́run?
Ẹ má bínú ma, wọn ò ní pẹ́ dé.
Máa pè, má wọrí, ìwọ máa lọ ń tiẹ̀. Ẹ ìwà burúkú yóò ní filẹ̀. Máa pè ń sin ọ̀rọ̀ burúkú ni mo máa sọ fún un. Toró ti mọ́ lára jù. Ó lè jẹ́ pé ìwà ń lé bẹ́ẹ̀ yẹn o.
I'm sorry, mo sorry gan láti interrupt, ẹ má bínú. Ṣe rò pé nǹkan tẹ́ ẹ rọra sọ sí, òun náà lọmọ mi ń ṣe tán, ó ní mò ń bá wí fún tán tẹ́ fi wọnú ibi yìí sí.
Oh really?
Báwo ló ṣe máa máa pariwo pé ọ̀gá mi wà ń bì, ọ̀gá mi wà ń bì? Ṣé gbogbo èèyàn lèèyàn máa sọ movement ọ̀gá ẹ̀ fún láyé tá a wà yẹn sìn yìí?
Oh. Yeah.
Ẹni kó fẹ́ jọra wọn.
Ó dàbẹ̀ ẹ àwọn èèyàn bó ṣe máa ń ṣe nìyẹn.
Ó dàbí. Which is not good.
Ṣe rí ọ̀rẹ́ mi, èmi tiẹ̀ ti mọ̀ níwà ẹ̀, ẹ má worry, I put her in her place.
No. You're looking so beautiful.
Thank you, sir.
Everything about you, ó kàn glow ni. I love your dress, I love your hair, I love your look.
Oh,
I love everything about you.
oh, ẹ ṣé sir, and me dey really múra wá o.
Really. Tẹ́ bá fẹ́ múra gánkọ́, ó máa pọ̀ jù báyìí lọ. That's good, that's good. Ó makes sense bẹ́ẹ̀.
Thank you, sir. Ẹ ṣé sir.
Ó makes sense bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Simplicity yẹn ó heavy gan. Kò ní ìdìgbà tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ súnmọ́ yín tán kó tó mọ̀ pé ẹni tó ṣe é súnmọ́ gan nìyẹn. Ẹni pé ẹ̀ bínú, ẹ tún rí bẹ́ẹ̀ tó ṣe ń sọ. Oh, I will put her in her place. Oh, say.
Ah, ẹ máa tí ì rí mi nígbà tí mo bínú gidi gan máa ní.
Oh, tẹ bá bínú máa ń worst gan.
Ah, hey.
Kò sẹ́ni tí ò kì í bínú.
Ṣé èèyàn kan wà tán kì í ṣe tí ò dẹ̀ lè bínú ni? Kò sí.
Kò sí lóòótọ́, kò sí lóòótọ́.
Ẹ má bínú, a lè múra dáadáa jù báyìí lọ. Mo mọ̀ pé jíjókòó tẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ mi ò ní purpose. Wíwá bí tèmi náà wà bí ń sìn, èmi náà wá bí. Mo wá ṣiṣẹ́ kan nítòsí ń bí níná níbi tí mo ti lè rest bí wà.
Yeah.
Ó ní purpose.
Àdè lè sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Kristẹni.
Christian lẹ́yìn náà, onígbàgbọ́ lèmi náà.
Bẹ́ẹ̀ni.
I'm sorry, let me have your number.
Má kọjú mi sórùn wọlé. Má kọjú mi sórùn wọlé. Ìfẹ́ ló so wá pọ̀ o.
Àfi sùúrù o. So ẹ̀yin méjì wà Collins, Àjọkẹ́. Ọlọ́ọ̀ surprise me. Tí wàá pé fight mo fẹ́ wá gbà lọ́wọ́ tiẹ̀, mi ní mọ̀ pé kankan ń ṣẹlẹ̀. Káì! Iná pé tí ìwẹ́ kò sí àmúnú ẹ̀ o. Ẹ̀yin kẹwàá mọ̀ kọ́ tẹ̀ ń ṣe o.
Ẹ̀gbọ́n wọn náà lẹ ti rí yẹn. Bíbí mi ni.
Ẹ má máa jà báyìí lọ́fíìsì. Ẹ yóò àdúpẹ́.
Mo máa tì gbogbo ẹ̀.
Àbí now, babe, Ọlọ́run jù ó rí pé ó máa deny mi ni, ò bá rí nǹkan tí máa ṣe fún un.
Why am I deny ẹ, bébí mi?
Kò sí kan tẹ́ fẹ́ dínà ara yín fún náà, á ti mú yín. So wàwá ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí àmúkíyàn love ara o. Ẹ̀dẹ̀mọ́ policy company wa. Tó bá dé level pé ẹ fẹ́ marry, ẹnìkan máa fi ṣẹ́ lẹ́fẹ̀ẹ́ nìkan ni o.
Ẹ̀gbọ́n yẹn máa wọ̀rí tá a bá dé bridge yẹn.
Oh, no problem. No problem. Enjoy yourself. Bẹ́ẹ̀ ṣe wá sọ yẹn náà, ó tiẹ̀ make sense.
Sorry o.
Ah, I'm sorry, ṣé mo kàn lè rí just one minute? Yes. No, kò sí problem.
Okay, no wahala. Oh, yeah.
Ẹ má pẹ́ sá.
Okay, no problem.
Anyway, orúkọ ti tèmi ni Bùnmi. Bó tí mo ṣeré yìí mẹ́tẹ̀ẹ̀ta tẹ jókòó ń bẹ̀ yẹn, mo wò pé ó dàbí obìnrin kan ló wà láàárín. Mo rí pé babe tó wà láàárín yẹn, girlfriend èkejì yín náà máa jẹ́. So ìjókòó yẹn dé wà boring. So tẹ́ bá mind kí n keep company. As in kí mi àti ìjọ wà.
Fara ẹ balẹ̀. Wọ́n sọ̀rọ̀ ìlú ìfún mi kí tó wà. So, ọdún kan fẹ́ sọ fún wa ni pé ojú mi dáadáa. Wrong person ló bá sọ̀rọ̀.
I mean.
Ó ń ṣe ẹ̀ ṣé mo jọ rọ́ṣkú lójú ẹ̀? Tó bá ti rí mi ṣáà máa gbà báyìí. Mi ṣe rọ́ṣkú.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Wọ́n tó yẹ pé mo kàn fẹ́ manage ẹ náà ni. Ẹni tí mo kàn wò pé kí n help ẹ̀ kó má kàn dá jókòó, ó kàn jókòó náà ní bí òpó náà. So kí ni? Ṣì jọ̀ọ́ jẹ́ kí n tún polo mi. Ṣé ìwọ gangan ni? Hello babe.
Ara mi ìrírí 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 o. Àkọlọ ń ṣàánú jàre.
Ẹ̀gbọ́n, kí ló wá fún ẹ̀yin lọ?
Ṣé ẹni wọn tó ń ṣẹlẹ̀?
Ẹ̀yin nìkan lẹ padà wá ni.
Èmi nìkan lọ́mọ lọ, èmi nìkan máa padà.
No, ọmọ ẹlẹ́yìn ẹ̀kú ti wà lẹ́gbẹ̀ẹ́ yín ká ṣe tútù.
Àbí now.
Ok, ṣé mo tó ń sọ? Kémi àti òun jọ wà lálẹ́ kìíní kankan.
Ó ti lọ báyìí.
Ẹ tí mi rí rí, tí mi mọ̀ rí.
Ẹ bọ̀ kò bad now.
Ọmọ kò lè mi láti kékeré tí mo fi dàgbà. Obìnrin ò tó ọkùnrin lójú mi.
Ẹ̀gbọ́n dẹ̀ ti ṣẹlẹ̀ sí ní ẹ lò bẹ́ẹ̀.
Ilé, mo tún wà wájú. Àwa tírélà.
Ẹ filẹ̀, ẹ máa lò, ẹ máa lò bẹ́ẹ̀ ni.
Èmi ò ṣírò àwọn gbogbo kan la máa ń gbọ́ tí gbọ́ tí ọ̀gá kan sọ pé irú kọ́pá náà gbé tí yẹn gé kárọ̀tì wọn jẹ lóru.
Kò lè gé dọ̀rẹ́ ẹ máa
Yóò lè ṣe.
Lady yẹn ò dé bad náà.
Change pẹ̀lú ọkọ ẹ̀.
Fi wọ́n lẹ̀ lónílẹ̀sì máa pa wọ́n dànù.
Change now.
Tí yín náà là ń sọ fún.
Ṣẹ́ẹ̀ṣì máa jẹ́ nǹkan tẹ́ ní ká ọ̀dà.
Ẹ jẹ́ kán gbé wá, ẹ jẹ́ kán gbé wá because èmi fẹ́, a ti ń pẹ́ jù mí, mo fẹ́ wọlé.
Ó yá kán gbẹ́ja wá.
Ó dàbọ̀ èmi jẹ́ òṣè mo lè ṣe mo jọ́jọ́ tí wọlé ṣe mo kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn.
Àánú yín ṣe mí ni, ẹ̀yin nìkan lè máa dá wà níbí.
Àánú ara ẹ ṣì ẹ máa pé àmọ́ máa ṣe fídíò kọ̀.
Àánú yín ṣe, ẹ mọ̀ nǹkan tí ìyàwó yín ṣe ń lé nsìn.
Àbí now.
Níta ni
Kò lè dàbí physical contact.
àwọn ajélé owó kan tó gbé síwájú.
A ní kẹ́ ẹ lò bẹ́ẹ̀.
Òun àfi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Kí n má bẹ̀rù, kí n má fòyà. Where are you? I'm looking.
Ọlọ́run, gbogbo bó ṣe máa ń ṣe mí gbogbo ọbẹ̀ ni pé kí n máa rí ẹni always.
Mo ṣe wà nílé báyìí ń sìn, mi ò get ara mi rárá. Ibi tí mo wà ń sìn ṣe ló dàbẹ̀ ní pé kò wà lẹ́gbẹ̀ẹ́ mi gangan. Kò sí nǹkan kan tí mo fi sẹ́nu léni tó lọ lẹ́nu mi, wọ́n máa ń padà ni. Torí pé mi ò rí ẹ. Mi ò ṣeré. Bó ṣe ń rí lára mi ni mo ṣe ń sọ ẹ.
Just like that. Ah, nígbà wo sígbà wo?
Mi mọ bó ṣe máa gbà á o. Ó wù mí bí ẹni pé kó wá sọ́dọ̀ mi. Tí kèmi àti ẹjọ́ máa gbé e.
Ọmọkùnrin, ṣó gbàgbé pé I'm a married woman?
Ẹ mọ̀ wọn kó wà nílé ọkọ, ọ̀ṣọ́kọ ẹ fẹ́ tọ́jú ẹ̀ tó mi. Kò sí nǹkan kan tọ́kọ ẹ ní tó máa fi tọ́jú ẹ̀ tó mi, kó lè mọyì ẹ tó mi. Ẹni bá mọyì wúrà là ń tà á fún. Èmi mọyì wúrà. Jẹ́ kí n kẹ́ wúrà, jẹ́ kí n kẹ́ ẹ. Jẹ́ kí n tọ́jú ẹ bíbí.
Ọ̀rọ̀ ẹ̀ yóò tiẹ̀ fọ́ de. Wo me, I'm not in for that o. Wo, jẹ́ ká sọ̀rọ̀ later jàre.
Ṣé kìí ṣe pé ó fẹ́ fi hàn lé mi kúrò lórí aago ṣá? Ipò ní nǹkan tó fẹ́ ṣe. Kò sí wàhálà, lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Pè mí padà. Ibi tí mo jókòó sí ni màá wà, mi ò ní dìde tó máa fi pè mí.
Ok, gbà yẹn, màá pè ẹ́ later.
Okay. Okay dear. Love you.
Ó dàbọ̀ jàre. Ìyá fẹ́ máa gbọ́.
Ọ̀rẹ́, ṣé kò ṣe pé tí níyàn kan tó ń kùn sí ẹ létí ṣá?
Ọ̀pọ̀lọpọ̀ kúkùn. Eléyìí ọ̀rẹ́ mi máa kọ́ ní o, but you know, it's really making me very happy. Oh, it's been very good. It's been very good.
Ẹ̀ẹ́, ọkùnrin, òun ló ń ròyìn ẹ̀ báyìí. Ọ̀rẹ́, ó ti gbàgbé pé ejò lọkùnrin.
Ejò lọkùnrin, ṣé yóò fẹ́ ṣọ́ mi jẹ ni?
Ah, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, gbogbo ejò kọ́ ló ń ṣọ̀yàn jẹ. Ọkùnrin ò ṣe é nẹnu fún o. Tó bá ti rí nǹkan tó ń wá tán, ó máa nẹnu nù ní o.
Kí ló wá? Ṣé mo wá jọmọdé? Ṣé mi jọmọdé ni?
Ẹ̀ẹ́,
I'm not new in this game. Mi ń ṣọmọdé now. Mi ń ṣọmọdé, I know what I'm doing. I know what I'm doing.
you know,
Wo fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Báwo dẹ̀ ni ọ̀rọ̀ aṣọ ẹbí o?
aṣọ ẹbí ti ready.
Ẹ̀ kí ló yẹ tí ẹ̀ ti wà mú tèmi wá?
Wọ́n ti add ẹ̀ sínú platform now. Yeah, bóyá ò tí accept. Tó bá ti send owó tó send receipt wọn, á send aṣọ now.
Owó.
Yeah.
How much is it? Èló gangan láṣọ ẹbí náà?
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ aṣọ ẹbí kọjá gbogbo yẹn o.
Táyé bá ṣì ń jáyé o, ìwọ ni tèmi. Tóòrùn bá ṣì ń ràn, ìwọ ni màá bá lọ. Òjò pa mí ò má ṣe payà mi. Ìfẹ́ mi. Òjò pa mí ò má ṣe payà mi.
Will you stay out with me till my 70? 'Cause ìgbà lọ bí òréré, ìgbà òwúrọ̀ ìgbọ̀nsán.
Babe.
Oh, ní tèmi ọjọ́ lọ.
Fine.
Even some people tell me say.
Jẹ́ kí n kọ̀ dẹ̀ dá mi dúró.
Ha! Hey, hey. Ò ní believe nǹkan tí mo rí. No, má ṣe ó mọ̀ pé tí mi bá rí mi ní sọ. Ojú mi rí mẹ́wàá lẹ́nu. In fact, tó bá jẹ́ pé yóò lọ sọ fún mi, mo máa sọ pé irọ́ ni. Mi ò ní believe it, 'cause it's unbelievable.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé bí Mr. Kọ́ládé náà pè mí? Wọ́n ní kí wọ́n sínú room wọn, 'cause yes now, eh now.
Eh? Room? Mr. Kọ́ládé? Ah, okay.
Oh, ó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. So wọ́n ní kí wọ́n sínú room wọn. Mail tó send sí mi, mi ò get ẹ̀. Wọ́n wá ní kí wọ́n confirm. Tí mo máa ṣílẹ̀kùn báyìí. Hey! Babe, tí mo máa ṣílẹ̀kùn báyìí.
Ẹ kí ló rí i?
Tí mo máa ṣí báyìí. Bí mo ṣe rí Mr. Kọ́ládé nìyẹn.
Eh?
Wọ́n shock bí mo ṣe ṣílẹ̀kùn ni. Àwọn àtọ̀gá.
Ọ̀gá wo?
Ọ̀gá mélòó ló kó wa wá síbí? Miss Fọláṣadé, of course.
Ah ah.
Babe.
Pẹ̀lú Mr. Kọ́ládé nínú room.
In fact, yes.
Oh no, ó lè jẹ́ pé wọ́n ń bára wọn sọ̀rọ̀.
Ah!
Ló lè jẹ́ lórí ọ̀rọ̀ sẹ́mínà yìí náà ló ń bára wọn sọ̀rọ̀.
Ọ̀rọ̀ sẹ́mínà nínú room tí mo ṣílẹ̀kùn, babe, gbẹnu ẹ wá. Position tí mo bá wọn nìyẹn.
Eh?
Tí mo ṣílẹ̀kùn, wọn shock ni àwọn méjèèjì. Wọ́n expect ẹ̀.
Wait, wait. Mr. Kọ́ládé àtọ̀gá.
Yes.
No wait, ṣé òun tí àti sọ pé wọ́n ń rúnra wọn ni?
Mò ń try àti sọ pé àbí wọ́n ń rúnra wọn.
Ah, wait.
Babe.
Ah, ó dà pé kinní yẹn ti ń jọra wọn.
Eh.
Mo rántí day two da dé sẹ́mínà yìí.
Two.
Mo fẹ́ fọ́gà ní information, mo wá lọ room wọn, mo ò bá wọn bẹ̀.
Okay.
Mo rò pé bóyá wọ́n máa wà ní restaurant. Mo tún dé restaurant, wọn ò sí ńbẹ̀. Reception wọn ò sí ńbẹ̀.
So yàrá Mr. Kọ́ládé náà ń sùn.
Ó ṣe gẹ́tẹ̀ ni.
Ah!
Wọ́n ń jẹṣẹ́ wọ́n, babe.
Bàbá wèrè Mr. Kọ́ládé.
Honestly.
Wọ́n ṣọ́ra àwọn tí wọ́n bá ti ní cool face yẹn tó ń sọ̀rọ̀ gentle gentle, tó máa lọ máa fún èmi ládvice wèrè.
Ẹ orí bó ṣe máa sọ̀rọ̀.
Àṣẹ wọn ń jẹṣẹ́ ọ̀gá.
Wọ́n ń jẹṣẹ́ ọ̀gá, ọ̀gá ń jẹṣẹ́ wọn, wọ́n jọ jẹṣẹ́ ara wọn.
Wọ́n ń rúnra wọn.
Honestly.
Ah, máa tẹ̀sẹ̀ gbọ́n yẹn lójú.
Ah, kò kàn yín náà, má dá sí.
Ah, irọ́, ó máa jẹ́ wá wà. Ṣé mo pé àwọn wò pé àwọn ti ń bá wa? Ṣé you understand? Tí bá ti jẹ́ káwọn náà mọ̀ pé àná ti get yín o.
Two to get four.
Orí ẹ̀ pé baby.
Ah!
Bọ̀ mi bọ̀ ní sọ Mr.
But babe.
Kọ́ládé.
A ní bó ṣe, ah, babe.
Jọ ọ̀dọ̀ ọ̀gá nìkan ṣe sí o. Báyìí kan dọ́dọ̀ ẹ̀, ó máa mi ì fi ẹ́ ṣeré o. Gbogbo nǹkan mi tí kò tí ì tó mi jẹ o.
Stop jọ̀ọ́.
No, mo serious, mo serious.
O mọ̀ pé Mr. Kọ́ládé wọ́n ń ṣe spec mi náà.
Ó fi Mr. Kọ́ládé lẹ̀, àfa mo ti ń dúró síbi tipẹ́.
Ẹ ìwọ náà ni mo wá bá. Kí ni? Wọ́n lè pọ̀ jàre.
Baby, conference náà ni.
Wọ́n tiẹ̀ kọ́kọ́ fún mi ní nǹkan náà kí n fi step down.
Waiter, jọ baby mi bá mi fún ní nǹkan tó máa fi step down, nǹkan tó lọ wound mi.
Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn a máa mẹ́kún wá. Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn a máa fẹ̀rí sẹ́nu. Ó tọ́jú sún mi, ọkàn mi lọ mi inú, ẹni àfinú tọ́ tó fọkàn.
Thank you so much. Bọ́ọ̀lù ẹ̀mọ́ lórí mi ṣe dùn tó lé ní. O lè mọ bí mo ṣe appreciate pé owó náà lè mi tó. Trust me, anything tó bá fẹ́. Mi ò fẹ́ mọ̀ ni o. Anything tó bá wù ẹ́ lọ́kàn tó fẹ́, mention it. Just say it. I will buy it. I will get it for you now, now, now. Ìwọ kan sọ.
Anything tó wá ní.
I know you with this. Anything, anything. Oh, kì í fẹ́ ní mi lára. I don't want this. Today, mo insist pé anything tó bá fẹ́, just tell me, I will get it for you. Anything.
Okay, anything soft.
Anything soft? In nínú oúnjẹ, right? Anything soft.
Anything easy, like, ó dà, kí ló mú ẹ jẹ, kí ló mú ẹ mu? Nǹkan tó bá ti wù ẹ jẹ, tó bá ti wù ẹ mu, lèmi náà fẹ́ jẹ, lèmi náà fẹ́ mu.
Oh, are you sure?
Yeah.
Should we eat before food?
Èmi ò mọ̀.
Ṣé ká jẹun kó jẹ tó dé? Off your phone, off it, off it, off it, off it, off it, off it.
Sorry, sorry, sorry.
Mi ò gbogbo eléyìí. Ah, okay.
Sorry, sorry.
I think there is one. What?
Hello, darling.
Hello there. Bólú wà. Máa rò mí lẹ́jọ́. Ní bólú wà gangan. Ah! So mo yẹn rìn kiri tí màá ti sí lé nìyẹn. Mo délé sí mi ìbá ẹ.
Ah, ó wà ní báwo? Bó sọ fún mi pé òun bọ̀ náà.
Kí ni nǹkan tó ń bá mi sọ?
Ah, okay, I'm very close to the house, so I'm like 5 minutes away. Tí traffic bá wà, 10 minutes. Okay, love you, darling. I'll see you soon. I'll see you soon, eh? Okay, see you soon. All right, love you, darling. Love you. All right, bye.
Hey, what is all this now? Just off the phone. No, ọmọ kan tó wà sọ tó wà kan sọ ni wípé wà ní wọ́n já fún gbà lọ́wọ́ ẹ̀ ní dédé bó ṣe kọ́ tó bá wọ́n já fún gbà lọ́wọ́ ẹ̀ ní èdè tí lọ.
Wait, No, I'm sorry, darling.
Ó ti tì mí.
I'm sorry, I'm sorry. I'm sorry.
No, I don't want Babe!
I'm sorry. I'm sorry. Call you, I'll call you.
Babe!
Call you.
Ah! Ah! Oh, my jeez.
Hello. Ìdájọ́ mo délé sí mi ìbá ẹ̀, ibo ló wà ṣe bó sọ́pọ̀ ti délé ni.
Ṣé o mọ̀ pé April Fool la wà ní? Ṣé o mọ̀ pé April 1st?
Kó tún ṣe fún mi, mi like ẹ now, mi like ẹ now.
Ó ga lára.
Ṣé mo bí tí mo wà ni? Mo dẹ̀ ń sáré bọ̀ nítorí tiẹ̀, ṣé mo bí tí mo wà ni? Ṣé mo nǹkan tí mo fẹ́ ṣe lọ́wọ́ ni? Ṣé mo nǹkan tí mi ń ṣe lọ́wọ́ ni? Ṣé mo nǹkan tí mo ń ṣe lọ́wọ́ ló kàn bá gbogbo ẹ̀jẹ̀, kàn bá dé mi jẹ́, ó bá mood mi jẹ́, ó bá ara mi jẹ́, ó bá everything jẹ́.
Báwo ni ọkẹ́ ló bí ẹ má bínú, má bínú, má bínú, má bínú. Ah! Mo ní kó má bínú. Ah! Kí ni? Èmi àti mi ṣe gan. Lómi tẹ̀ ní pẹ́ wálé náà. Kò lè pẹ́, Lẹ́pẹ́ ọmọ ńkọ́?
Wọ́n wá jọ.
Má bínú, èwo làtẹnumọ́ à.
Táyé bá ṣì ń jáyé o, ìwọ ni tèmi. Tóòrùn bá ṣì ń ràn, ìwọ ni màá bá lọ. Òjò pa mí ò má ṣe payà mi. Ìfẹ́ mi, òjò pa mí ò má ṣe payà mi.
Will you stay out with me till my 70? 'Cause ìgbà lọ bí
Ní nǹkan tí yóò ti mọ̀ tẹ́lẹ̀ tó wá rí package ẹ̀ fún yàn, ṣọmọdé náà pè wá ní. No, no, no.
Kò ń ṣe pé bí wọ́n ń ṣe repackaging, protocol ló ń tẹ̀lé. Nǹkan tó dẹ̀ yẹ kó ṣe gangan òun ló ṣe. Ẹ now.
Okay o. Okay o.
That aside, Mr. Kolade,
Ma.
kí ló ń ṣẹlẹ̀ gangan láàárín àwa méjèèjì? Gbogbo nǹkan ni mo ti fi sọ̀rọ̀. Mo fi ojú sọ, mo fi ara sọ. What else do you want me to do láti fi sọ fún yín wípé mo fẹ́ ká jọ máa fẹ́ra wa? Oh, mo mọ̀ pé married man ni yín. Kò dẹ̀ ń ṣe pé bí mo fẹ́ wá sílé yín wá balẹ̀ yín jẹ́. I just need somebody outside tó máa make me happy. Kákọjọ máa wà. Mi ò wá sínú ilé yín, mi ò wá fa wàhálà. Ìdùnnú tèmi náà lèmi náà wá ń ta. And I see you as a very, very nice person. Mo jẹ́ pé kí ló wà ń bẹ kí nice person bí eléyìí náà wà pẹ̀lú èmi náà. Eh, we are a perfect match.
Ah, thank you very much, madam. Ṣe rí àdùbà pègèdè bẹ́ẹ̀ pé èlé ò gbọ́, èlé gbọ́ títìrì ló ń tìrì. Kò sí gbogbo moves tí ẹ ṣe tí mi mọ̀ o.
So kí ló wá ṣẹlẹ̀?
Kò sẹ́ni tó máa ríru yín. You are reliable, hardworking and honest person. So why tí ọkùnrin máa ríru yín tó máa ní òun ò ṣe?
Exactly.
Yeah, the only clause tó wà ń bẹ̀ ni wípé tí máa rí ṣẹ́kẹ̀, mi fẹ́ ṣe tíyàwó mi rárá, ó máa dàbí nǹkan tó le bí ẹ̀gún ni. So mo dẹ̀ ti promise pé mi ò lè ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bá ṣe ṣe bí ọ̀rẹ́ yìí, bí ẹ̀gbọ́n àtàbúrò yìí, ó dùn mí, inú mi dùn. From there, nǹkan gidi á jáde. From there, ẹ máa rọ́kọ gidi. Ṣé rí ẹni wà gidi, so ọkọ gidi ó tọ́ sí i. So ẹ má bínú for now, please. Ẹ jọ̀ọ́.
So bí mo ṣe máa wà lélẹ̀. No happiness.
No.
No hope. No man.
No, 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 no.
Nobody to make me happy.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ọlọ́run máa pèsè ọkọ gidi fún yín.
When?
Very soon.
How soon? Nǹkan tí mo gbọ́ nìyẹn, very soon, very soon, very soon.
Àsìkò Ọlọ́run ló dáa jù. Ẹ máa rí inú yín á dùn, ayọ̀ yín á kún. Ẹ Ọlọ́run máa pèsè ọkọ ọrú tí gangan tí wà ẹ̀dá bìtì.
Babe, what's really going on? Mi understand ẹ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. If I call you, you won't pick your call. Tí n bá send text sẹ́, o ò ní reply. Èmi ni mo tún ṣe máa pè ẹ́ pé ṣé o rí message mi ni kò tó sọ pé ẹ o busy ni. Everything has been office, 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 office. Ìwọ nìkan kọ́ ló wà lọ́fíìsì now.
Ẹ̀bùn mi ò parọ́ náà. Ìwọ náà mọ irú iṣẹ́ tí mò ń ṣe. Kò dẹ̀ ń ṣe pé bóyá mò ń fọ́n busy. Tí mi ò bá busy, mi ò ní sọ wípé mo busy. Iṣẹ́ pọ̀ gan lọ́wọ́ mi, kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí.
Ẹ mo mọ irú iṣẹ́ tó ń ṣe. Ṣé bẹ́ẹ̀ ló kì í ní free time ni? Ṣé bẹ́ẹ̀ ló kì í ní space ni? Tí n bá pè ẹ́, ẹ wọ́n fún ẹ ní assignment. Tí n bá pè ẹ́, wọ́n dedicate iṣẹ́ kan fún ẹ. Tí n bá pè ẹ́, wọ́n ní kó lọ sí seminar. Tí n bá pè ẹ́, wọ́n ní ẹ ìwọ ni kó lọ bá MD, kó lọ bá kinní kan ṣe kinní kan. Why the excuses?
Oh goodness. Iṣẹ́ mi wà very, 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 very tedious tó jẹ́ wípé ó máa ń gba gbogbo time mi. Kò sígbà tí mo lọ síbi iṣẹ́ bá èmi nìkan lọ́wọ́ máa pè lọ́tùn, lọ́wọ́ máa pè lósì, èmi lọ́wọ́ máa gbéṣẹ́ fún kí n gbé lọlé, èmi lọ́wọ́ máa rán ní gbogbo ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Ṣé kí wá ní mi ò ṣe ni?
See, in the recent time, mo ti discover pé even Tí n bá chat ẹ, èmi ni mo ṣe máa sọ pé o ò parẹ́ pẹ̀lú dear, o ò fi I love, o ò fi bẹ̀rẹ̀. You chat me like a non-entity, like a commoner to you.
Ẹ báwo ló ń sọ̀rọ̀ báyìí? Bá ti kọjá gbogbo stages yẹn táwọn máa pera wa ní kinní kan kinní kan. A ti wọnú ara wa ju gbogbo ìyẹn lọ.
Okay, now, what are you doing for the weekend? At least ká hang out, maybe alcohol date or food date. Let's just go somewhere and have a nice time.
Ah, ìyẹn ò máa nílé ṣeṣe. Weekend gangan níṣẹ́. Gbogbo iṣẹ́ tí mo ti parí, tí mo ti ṣe iṣẹ́ tí mi ò parí, weekend yẹn gangan ni màá ní time, ni màá lè parí gbogbo iṣẹ́ yẹn tí mo máa gbé lọ sọ́fíìsì níjọ́ Monday. Ah, weekend yẹn ò ní lè.
Fọláṣadé, are you for real? Why are you doing this? See, you can just tell me, Bobo, go on your way. Instead of you doing this style.
No, no.
No. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Even on public holidays, you still find one excuse or the other to give me. Pé, oh, ráyè, why?
Ní sùúrù, ní sùúrù, kò sí nǹkan kan tó wà ṣé mo nǹkan. Jà ṣe báyìí. Máa wo ìgbà tí n bá ti ráyè. Ìwọ má pè mí. Tèmi bá ti ráyè tí mo ti ṣe gbogbo iṣẹ́ ọwọ́ mi tán tí mo mọ̀ pé kò sí iṣẹ́ kankan lọ́wọ́ mi tí mo ráyè, máa pè ẹ́, a jọ jáde.
Tó bá ti ráyè, ó máa pè mí. Fọláṣadé. Tó bá ti ráyè ló máa pè mí.
Torí tiẹ̀ náà ni mo ṣe máa clear desk mi, ṣe gbogbo nǹkan tí mo máa tètè
Ní time tó bá ráyè àbí?
Kó má dà pé wọ́n ló ń pè mí pè mí all the time. Tèmi bá ti ráyè tí mo mọ̀ pé mo ti ráyè, kò sí iṣẹ́ kankan lọ́wọ́ mi, máa pè ẹ́, a dẹ̀ jọ jáde.
No problem. I can see the handwriting on the wall clearly now. Yeah.
Wálé pọ̀.
No problem.
Hello?
Má bọ̀ nínú ilé.
Mo wà níta, mi lè wọlé.
Mo ti gba room, mo ti ṣe everything sílẹ̀. Má bọ̀, má bọ̀, wọlé ní tiẹ̀. Wọlé ibi tó máa park sí bí wà.
Mo ti gbọ́, má bọ̀ wá bá mi níta náà. Má bọ̀.
Kí ló dé tó wọlé?
A ní má bọ̀ wá bá mi níta sẹ́, mo wà nú mọ́tò.
Hello?
Kọjú mi sọ̀rọ̀ wọlé.
Hello?
Ojú kan ládàá mi ní. Torí ìfẹ́ ni mo ṣe tiraka. Máa kọjú mi sórùn wọlé. Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ gbé mi wọ̀, ìfẹ́.
Baby. Kí ló dé tó sọ pé o ò wọ bí?
Mi ní wọ́ bí o. Sórí hòtẹ́ẹ̀lì yìí, ìkan náà àwọn ọ̀rẹ́ ọkọ mi ló ní. Tí má fi lè wọlé, ó likely káwọn staff ẹ̀ kò dá mi mọ̀, ọkọ nǹkan wà around.
Okay, mo understand yẹn. Okay, let's look for another hotel there. Àbí kí ló rò?
There's a slight issue.
What is it?
I'm on my period.
Ìyẹn ń ṣe problem. Ìyẹn ń ṣe problem at all, kò ń ṣe problem. Kò ń ṣe problem.
Are you sure?
Ah, red flag ni, kò sóbìnrin tí ò ní ta tó bá dẹ́ pé àsìkò tó yìí ń ta ni. Wá, ìyẹn ò ní ká má tiẹ̀ wábì kan ká ti lọ ṣeré náà. Hmm?
All right.
Jẹ́ kí n lọ gbé mọ́tò mi.
Okay. Thank you for your understanding.
Ah, mo ní láti understand nígbà tí òun ṣe pọ́dún kan ló máa fi ṣe. Jẹ́ lọ gbé mọ́tò mi. Nígbà tí òun ṣe ọdún kan.
Òun àfi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Kí n má bẹ̀rù, kí n má fòyà. Where are you? I'm lonely. I feel so, so, so lonely.
Mr. Kọ́ládé.
Collins, kí ló ṣẹlẹ̀?
Mr. Kọ́ládé. Ẹ̀gbọ́n, kí ló happen gangan?
Kí ni?
Àti wá bí báyìí bí one week. Ṣé mo pé ayé yóò pé méjì o? Ayé ìlànà máa ṣe ká tó ṣọ̀run o. Táìmù tí yóò bá ráyè àti jayé yẹn kò jẹ. Ṣé mo pé opportunity ni seminar tá wá sí mi?
Mo mọ̀.
Ẹ mọ̀.
Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé the last time tá a jọ jókòó mẹ́, ọmọ ilẹ̀ kan wá bá yín, ẹ lé ọmọ ẹ̀ dànù ní ẹlẹ́ẹ̀fẹ́, ẹ ṣe kíní kan. Mo dẹ̀ tún mọ̀ pé ẹ̀yin àti madam pé ẹjọ́ wà, ẹ̀ṣẹ̀ tún já mi sí tẹ́lẹ̀ pẹ̀lú proof pé ẹ ṣe gbogbo bọ́gà yẹn ń gbé súnmọ́ yín, ẹ̀ ń lọ́gà sẹ́yìn.
Olóṣó ni.
Ah, èmi ò lè rí opportunity ẹ̀ kí bá ṣe kọ́gá wa máa lápè.
Collins, Collins, Collins. Àmì ò lè ṣe. Ọ̀gá fine, ọ̀gá wà okay, but the problem is mo ti marry. Mi ò lè dà á mi.
Ìdí ìdákọ̀ là ń sọ yẹn mọ́ nǹkan tí ìyàwó yín gan ń ṣe.
Mi àti ẹ̀ ti sọ tó bá ṣe ó kù wọn àti ẹlẹ́dàá àtọlọ́run ẹ̀gbọ́n mi ò.
Ẹ̀gbọ́n, wọ́n ń wí ká ti lò ń bí o, ẹ ṣe kankan.
Lójú ọdún kan mo máa wà.
Èmi lè ṣe ọlọ́sẹ̀ mi lè fọjọ́ kan lẹ̀.
Irọ́, o ò lè fọjọ́ kankan máa yàn. O ò lè ṣe ọjọ́ kan.
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀.
Tó bá máa rí nǹkan tí ó bá ṣe message kan.
Ah, bàbá ọ̀nà àjẹ́ mi.
Wà á tún.
Ọlọ́sẹ̀ àbá jẹ́ mi ẹ̀gbọ́n ayé la máa. Ẹ̀gbọ́n ẹ̀ jáde.
Bọ̀bọ́ yìí ó láti change o.
A kò wá síbi ìgbékalẹ̀ ká wá fi gbádùn ní sẹ́mínà tá a wá sí yìí o. Ṣé ẹ understand?
Ìwà ẹ̀ ọ̀dà.
Ẹ jáyé o. Ẹ wò ó tiẹ̀ níbi kan, ẹ mọ̀ pé ní Friday, ọ̀la Saturday, mo ní sinimá kan tó máa ń ṣe Saturday bí tí mo find out. Ẹ mọ̀ pé Monday là ń padà. Mo fẹ́ ká jọ lọ sinimá yẹn lọ́la.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
Ẹ jẹ́ sọ pé ẹ̀yin ò lè ṣe tibí. Ẹ ṣáà tiẹ̀ gbìyànjú ẹ̀jẹ̀ ara yín díẹ̀.
Ẹ̀yàn ṣe problem. Bójú ọdún kan lèmi àti àwùjọ rírà kò sí.
Ká so ká jọ lọ sinimá yẹn.
Kí ni yẹn discipline ni?
Ah, ibi tá a ti ń lọ sí àwọn ọmọ pọ̀ mẹ́ẹ̀ o.
Wọ́n ṣe children party mi ọmọ àbí kò yé mi.
Children's Day báwo? A ní àwọn ọmọ gidi ń bá fún yín méjì kẹ́ ṣe tún sàn.
Mi ní kó má lọ bí tó bá fẹ́ lọ, wọ́n ló la rẹ̀ jẹ́mílẹ̀ sọ́tọ̀.
Àìrọ́ mi lè já yín lẹ̀ tó tẹ̀ bá o. Ṣé torí pé mo ní mo fẹ́ fún yín lọ́wọ́? Ẹ má wọrí, kò sí wàhálà. Ẹ̀yin máa jókòó bẹ́ẹ̀ máa ń jókòó, èmi máa jáyé mi.
Irọ́, jẹ́ kí n máa lọ room mi.
Mo ti gbọ́ yín, kò sí wàhálà.
Kì í ṣẹ̀bi ewúrẹ́, kì í ṣẹ̀bi ewúrẹ́, ewúrẹ́ ò jẹ̀bi, ẹni tó gbọ́njẹ sílẹ̀ ló mẹ́wúrẹ́ ganu sí, kì í ṣẹ̀bi ewúrẹ́. Kì í ṣẹ̀bi ewúrẹ́, kì í ṣẹ̀bi ewúrẹ́, ewúrẹ́ ò jẹ̀bi, ẹni tó gbọ́njẹ sílẹ̀ ló mẹ́wúrẹ́ ganu sí, kì í ṣẹ̀bi ewúrẹ́.
Ohun àdìmú ọyọ́bọ̀rọ̀, ohun amúkòkò fẹ́túká, bèlè ń tàsé o, bèlè ń tàsé o, ohun àfisílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo nígbàgbọ́ wípé gbogbo wa la gbádùn ijó tí wọ́n fi dára wa láyà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ kí n wá já yín sí, ẹ jẹ́ kí n rẹ́ yín sí. Késekése lẹ rí o, kàsàkàsà ń bọ̀, bàbá késekése. Àwọn tí wọ́n tún bọ̀ nísìn, ẹ máa gbádùn ẹ̀. Orúkọ tèmi ni Ọláyínká Àdìsá MCYK. Ẹ̀yin tèmi, ṣé ti ready? Ṣé kọ́ wọlé? Abẹ́ tí ready, ṣé ti ready? Ó yẹ bá mi gbé wọn débẹ̀.
Orí tèmi, Olúwa ti ṣe o, aya mi.
Àbálẹ̀ mi, kí lolúwa ṣe?
Ah, mo mà ti ríṣẹ́, wọ́n ti fún mi iṣẹ́ ni.
Olúwa ṣeun o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o.
Ó ti ṣe,
ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o.
Olúwa ti ṣe o, àkóríire.
Oríire nu.
Ẹ aya mi.
Ọkọ mi.
Lóòótọ́ mo ṣiṣẹ́ lóòótọ́, àmọ́ ọ̀sẹ̀ yìí kọ́ nínú mi nù.
Omi inú bíi ti bó ọkọ mi.
Wọ́n ti ń bí nínú. Wọ́n ní pé wọ́n ṣe ilẹ̀ yìí ni wọ́n ti ṣiṣẹ́. Wọ́n ní wọ́n lọ ṣe ní Sókótó. Wọ́n kò Sókótó lọ́hùn lọ́hùn. Ṣé wọ́n fi ọ́ lẹ́nu aya mi?
Ọkọ mi. Ohun tá à ní lápò ṣòkòtò wa. Tó bá ní ṣòkòtò ló wà, kò sí ní tó burú bẹ́ẹ̀.
Ó sì tẹ́ ọ lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn ọkọ mi. Àbí ọ̀nà fún lọ́nà ọ̀run.
Kò burú gbà wọn. Tó ẹ kò tẹ̀lé tẹ́lẹ̀ tí ẹni mo rò pé báwọn ti fi ọ́ lẹ̀ àbí sọ gbà kí lọ sẹ́ni Sókótó kì í fi ọ́ lẹ̀. Àmọ́ ní báyìí sọ pé kò sí láburú pé ń ta ọ̀nà fún òun ọ̀nà ọ̀run. Ẹ ó dà kò sí wàhálà ń gbà wọn.
Èmi náà mú wọn wọ̀nyí wò, ẹ̀hún wọn wọ̀nyí wò ní fi ọ́ lẹ̀.
Wẹ̀yìn wo gan-an ni kókó, wẹ̀yìn wo gan kókó ọkọ mi o.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó bà wá lẹ́rù bàbá ti ṣe o.
Ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó bà wá lẹ́rù bàbá ti ṣe o.
Ó ti alẹ́ yàtọ̀, alẹ́ yóò yàtọ̀, wọ́n á sùn wọn ayọ̀, á jẹun ayọ̀.
Ti ṣe o, baálé mi o, baálé mi o,
Ó ti ṣe, bàbá ti ṣe o, ohun tó
ti ṣe o, ó tó bà wá.
Táyé bá ṣì ń jáyé o, ìwọ ni tèmi. Tóòrùn bá ṣì ń ràn, ìwọ ni màá bá lọ.
Ẹ ló baálé mi.
Bó o ní aya mi?
Àà, ṣé bójú ṣe rí rèé tá a fi ń jobi lọ́jà ẹ̀dẹ?
Èmi ní ṣẹlẹ̀, ṣé ò sí?
Károdò á sùn, kí lára alẹ́ fẹ́ mu?
Ọ̀rẹ́ ò yé mi o. Ẹ̀gbọ́n ní sàn án láàárín ni ajélémú ní pẹ̀kọ̀rọ̀. Aya mi, kí ní ṣẹlẹ̀ gangan?
Ọkọ mi, ọkọ mi, láti bí òṣùpá 6 tó ti lọ, ṣe bó ló máa wẹ̀yìn wò ni? Kí ló wá dé? Ara ò kì í ṣòkúta o.
Èmi náà kọ́ síbi iṣẹ́ kúnkún ni, ṣé o mọ̀ pé ọ̀nà fún un ọ̀nà ọ̀run? Tá a bá ṣiṣẹ́, tá a bá rówó, òun lágbádùn ara wa. Ẹ mọ̀ pé ọkọ bẹ́ẹ̀ tú ẹ tó ṣiṣẹ́, wọ́n fìyà jẹ mọ̀lẹ́bí rẹ ni. Àmọ́ sábà pé mi náà máa sẹ́ndì owó sí ọ. Àbí mi fowó ránṣẹ́ sí ọ ni. Kí ló tún fẹ́?
Owó ẹ̀wẹ̀, ṣé owó fún ni wá tó èèyàn ni? Baálé mi, ohun tóbìnrin ń fẹ́ jowó lọ o. Ohun tóbìnrin ń fẹ́ jowó lọ o. Ẹlẹ́ran ara sì lèmi náà. Baálé mi, láti bí òṣùpá 6 tẹ́ ẹ ti lọ. Ẹ wo baálé mi, ẹ wá nǹkan ṣe sí o. Torí ohun tá a bá fi sílẹ̀ báyìí lẹ́nu ewúrẹ́ ń tó o. Wí tèmi.
Aya mi, láìsí àgbálùmọ̀, láìsí góbà, ewúrẹ́ bò ló wà gbé wà lánàá mọ́ nǹkan mi. Wo bí fọkàn rẹ balẹ̀ o. So Yorùbá bọ̀ wọ́n ní pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ó jàre iṣẹ́ o. Iṣẹ́ ni mò ń ṣe àyàn o. Mo lẹ́ ń ṣe torí tiẹ̀ náà ni àtàwọn ọmọ tá a bá bí fúnra wa. Fara balẹ̀ tó ti yọ láìpẹ́ láì jìnnà, ń wà lé. Ń wà lé aya mi. Èmi náà mí sí rẹ̀. Ayọ̀ rẹ̀ ń sọ mí. Ẹ́ ń wà lé.
Hello? Hello? Ẹ̀rí, ó ti já aago mọ́ mi lẹ́nu. Bá a ṣe máa ń sọ ni o. Bá a ṣe máa ń sọ ni o. A tí ì ní sọ̀rọ̀ délẹ̀ báyìí. A ti já aago mọ́ra létí. Mo wí tèmi. Torí ohun tá a bá fi sílẹ̀ báyìí lẹ́nu ewúrẹ́ ń tó. Ohun a fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Kí n má bẹ̀rù, kí n má fòyà. Where are you? I'm lonely. I feel so, so, so lonely.
Ẹ kú ilé onílé o, aya mi. Ó dé padà, mo padà dé o, bó o nílé yàrá mo bá ọ, ìyàwó mi. Ìwọ da. Kíre, aya mi, ta rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ta ń fún ọ lóyún, ta ní inú rẹ̀?
Ó ń bi mí o, ta lèmi ò bí? Máa bóyún inú mi sọ.
Bí bó o ni, bí bó o ni, àgbà mo kúrò nínú, sójú kàdún kan ni, mo ti bóyún inú rẹ̀, aya mi, bá ti máa ń fún mi, àti pé ta ni aláǹkó rẹ̀ yìí?
Àhàhà, ìfẹ́ mi, ayọ̀ mi, ṣé o ò sọ bí mo ṣe jẹ́ fún arákùnrin ni tó fi ń béèrè lọ́wọ́ rẹ pé ta lèmi? Àti wípé ta ni òun gangan fúnra rẹ̀?
Wò ó, má dá lóhùn jàre, aláràkàtíà ni. Mébé ni mo wí fún ọ pé ó fi mí lẹ̀ látọjọ́ yìí.
Ah, ẹni tó sọ wúrà nù rèé, èmi sì ti rí wúrà, mo sì rà á. Wò ó, bó o ti ń wò yìí, aya mi ni o, oyún inú rẹ̀ èmi mo sì ní.
Yé, nǹkan ṣe mí, nǹkan wà ṣe mí, tèmi má bàjẹ́ láyà mi tí n fẹ́ ń sun lọ́kà. Ó wá fàyà mi lórí aya mi, ọmọ wá sí máa ń fún mi, ọmọ sí máa ń fún mi, tí ẹ náà mò ń ṣe, iṣẹ́ ajé mo bá lọ. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Wò ó, má gbégbèkúgbè síbí o, gbogbo ohun tó bá gbé kó gbé padà sílé rẹ̀. Wò ó, ṣó mọ̀ pé nǹkan tóbìnrin fẹ́ pọ̀ ni?
Ohun tóbìnrin fẹ́ pọ̀, kódà ó ju owó lọ. Ó ń fẹ́ àjò, ó ń fẹ́ ìfararora, ó ń fẹ́ kí ẹ̀.
Ah! Mo máa ṣe ra mi o, tèmi máa bá mi o. Tó tó gba ìgbélé mi, àtọ́jú ìyàwó mi bọ̀rọ̀, àyọjúṣe lé kí ìyàwó máa di, ó wá di ayára báyìí. Ah!
Òun àfi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Kí n má bẹ̀rù, kí n má fòyà. Where are you? I'm lonely. I feel so, so, so lonely. I feel so lonely. I feel so.
Richard, a ní mo máa wá now. Má bínú, má bínú. Kò ń ṣe pé bóyá mo ń procrastinate àbí mo ń intentionally postpone ẹ̀. I'm coming today, I'm seeing you today. Trust me. Kò sí nǹkan tó máa yẹ. Ẹ kàn fún mi ní time díẹ̀. Mo ní láti lọ freshen up, smell nice, look good. Then I'll see you. Okay. Malo Wednesday, I'll see you soon. I'll see you. I'll see you soon. Bye.
Sister mi.
Yeah?
Ta ló wá ń jẹ́ kẹ́ máa rẹ́rìn báyìí?
Ọ̀rẹ́ mi now, Richard.
Richard?
Uh-huh.
Ah, sister mi, ẹ̀yin àti máa tẹ́jọ́ ń gbéra yín káàkiri. Ẹ ṣọ́ọ̀ṣì o, ẹ ti gbà wípé má rí dùn mà níyìn ni. Mo fẹ́ kẹ́ fọ̀rọ̀ tèmi ṣàríkọ́gbọ́n o.
Sir, mo sì yẹ kó mẹ́rin sí ni.
Call waiting.
No, nǹkan tó bá mi sọ mi ò understand àlélẹ́ báyìí. Ẹni ò la ní sùúrù ẹ sà. Àwọn yóò fi yẹn ọdẹ pé ọ̀rọ̀ wọn fẹ́ yé wọn o. Mo ṣe yí wọn síbi lọ́ọ́ yí mi sí koro.
Ta ló wá ń bá sọ̀rọ̀ látàárọ̀ báyìí? Èé.
Ok sir. Ok sir. Ọ̀dà sir, ẹ máa kó ìbẹ́sìn lára ẹ̀ ń bọ̀ lọ́fíìsì sí. Ló máa ṣe lédi báyìí náà. Àwọn ọkọ̀ táwọn máa bí sọ, wọ́n máa fóònù. Máa fóònù sọ́ọ̀pù yẹn ń darí.
Hello there.
Hello babe, hello Ẹnuọlá. Mo bísí gan, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ lẹ́nu ṣe mo kàn fóònù stop mi ni náà. Mo ń gbọ́ kẹ́ mi sọ̀rọ̀ lọ́sìn báyìí, mo wọ kọ́wẹ́tì kọ́wẹ́tì kọ́wẹ́tì, ọdún pè mí pè mí pè mí pè mí. Wọ́n á ìwádìí lálẹ́ máa pè ẹ́, má bínú tó lọ́njọ́. Wo ẹni tó fẹ́ sọ wádìí lẹ́ máa sọ̀rọ̀, wádìí lẹ́ máa sọ̀rọ̀, ó ti yẹ. Wádìí lẹ́ máa sọ̀rọ̀. Ló máa sọ̀rọ̀ ògùn máa sàn mí ara ni.
Òde èdè dúró bóyá cut fóònù mọ́ mi létí. Kò tiẹ̀ dúró kó rántí kó gbọ́ nǹkan tí mo fẹ́ bóun sọ. Kò rántí birthday mi, kò post, mo tún fẹ́ pè é. Ah, ó tún cut fóònù mọ́ mi létí. Ah, hey, imagine. Ah, irú èèyàn wo lélẹ̀? Ṣọkọ lélẹ̀ ṣá. Ah, ó ga ọ.
Happy birthday in advance.
Who are you? How do you know?
Bí mo ṣe mọ̀ àbí? Ṣe rí bí mo ṣe jókòó ń bẹ̀ yẹn ni mò ń gbọ́ tẹ̀ ń mẹ́kọ̀ tẹ̀ ń para pé ẹnìkan ò pè yín happy birthday in advance àbí ẹnìkan ló pè yín happy birthday in advance. Mo á ní pòkì, I should be the first person tó máa ṣe happy birthday in advance.
Wow.
Ṣe rí nǹkan kan lè understand, àwọn ọkùnrin kan wà wọn kì í káràmásìkì birthday, especially tìyàwó wọn. You see, ká lé owó ká lé iṣẹ́ òun ló máa ń bá kiri, but irú àwa báyìí, àwa máa ṣe post birthday, àwa máa ṣe pre birthday, à á ṣe níjọ́ birthday gangan, à á tún wá ṣe post birthday.
Nice one.
Yeah, but see, tẹ́ bá mind, bóyá ká kúkú bẹ̀rẹ̀ pre birthday party ń bí.
Wow.
Yeah, tó bá tún wá dọ̀là tún wá continue.
Really?
Hope you don't mind.
You can sit down.
Ta ló wà ń bẹ́ẹ̀ náà? Ta ló wà ń bẹ́ẹ̀?
Àti rẹ́dí nsìn lè wá sàkójẹ ẹ̀ ń sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Mo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe ṣe o, àwọn mo ti.
Sórí ẹ pèsè lóṣù ní làkàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀. Èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct rẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Bẹ́ẹ̀ bí ẹ gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ. Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tí bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tí ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé kúrúmà.
Pàdé kọ́.
Gúrú màrá jẹ.
Guru Maharaji ò sí ní bíbá, Ìbàdàn ló wà. Tandi Gurana drink mi. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ.
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù lẹ́pà ṣáńdì wà wọn ta wọn kìíní mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti márì, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bẹ́ẹ̀sì. Ó wá ń wá sílé onílé, ẹ wá ń ṣe àwọn eré dádì and mọ́mì tí èèyàn ti ṣe tipẹ́, àwọn eré burúkú, eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn, àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o, ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàárín obìnrin sóbìnrin, ẹ̀yin náà lè ní kí n fìlà tó. Mo máa ń change pátá tó ẹ̀mí gbangba mi. Libido mi ló high. A máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Tó yẹ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, a máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Olúgbó yìí wọ̀dà, olú ọ̀dọ̀ yìí wọ̀dà, mo débi tí mo fẹ́ tẹ̀dó sí. Èmi ọmọ dálé mọ fóògùn lọ́gbọ̀n, mo fẹ́ kẹ́ jáde sí mi. Ẹ̀yin tẹ́ nínú igbó yìí, ẹ̀yin tẹ́ nínú ọ̀dọ̀ yìí.
Àwọn aráàlú làlà wọ́n ti kó wọ̀lú o.
Lójú ogun ọ̀nà bẹ́ẹ̀ bá kúkú lọ náà, tẹ́ ẹ jà, tẹ́ ẹ ṣẹ́gun, tẹ́ ẹ kẹ́rù, tẹ́ ẹ kẹ́rù wálé, ẹnì kó so náà kó fún.
Olùgbòdìdè igi oko gbẹ̀mí o.
Ó dà bẹ́ẹ̀. Olúborí ajá ní borí ohun gbogbo. Àrá ní sílẹ̀ kò jọ sílẹ̀.
Bí mo ṣe ń lọ ni mo fi kíkó níbi tó ti sọ pé àwọn bàbá wa ti dé láti ojú ogun.
Baálé mi, ọkọ tèmi, ó dé látọjú ogun.
Omi ẹ̀rọ tí fi lójú ogun tí fi bọ̀ lé o. Ó ní kí n dojú ẹ̀ kò.
Kò sí wọn wo ọjọ́ tí mo rí ìwọ àti bàbá rẹ̀, ajínigbé ni mo pe bàbá rẹ̀, mo ti fẹ́ padà.
Àná sílẹ̀ kù jẹ. Ògún ń ságbó, Ògún ń ságbó. Èèyàn tó bá wojú Ògún ló máa mọ̀. Ògún ń ságbó. Ẹni tó bá wojú Ògún ló máa mọ̀.
Ọ̀kan sàn báyìí ni kò máa lọ, ọ̀gángan ọ̀nà òun lalákẹ́ ń sọ.
Ó yá, ìwọ mú arábìnrin ìgbọràn lọ́wọ́.
Ilé ayé ọkọ rẹ fẹ́ ní pé tí ìbá wo bíbọ̀.
Gbogbo ogun tá à ń jà àjàyè ni.
Àjàyè là ń jà.
Wọ́n tún ń gbóríyìn fún wa.
Mo ní kí ló gbèdè, wọ́n lárùn ló gbèdè. Wọ́n ní nìṣó ní ọ̀bàràká, mo ní sọ bẹ́yìn ìyá mi lẹ̀ mú mi lọ.
A ní mo bá gbé mọ̀ dání ni tó bá gbọ́ pàtì jẹ lọ kú dànù òkú nu, àmọ́ ìgbé mọ̀ dání mi náà n ó tẹ̀ bá.
Báwo mú kẹ́ ẹ gbọ́ ìlú àgbà ṣe pàtàkì.
Ìfẹ́ nígbà mìíràn a máa mẹ́kún wá. Ẹ̀rẹ̀ ìfẹ́ nígbà mìíràn a máa fẹ̀rí sẹ́nu. Ó tọ́jú sún mi, ó kàn mí lọ́mì inú, ẹni àfinú tọ́ tó fọkàn dání.
Mo ké sálára, mo ké sájèrò.
Babe.
Hello, Bayo.
What's up there?
Ó sún ni.
Oh, Fúnkẹ́, ṣé o mọ̀ pé mo fẹ́ sọ?
Òbí mo bí sàtà mo ṣe látàárọ̀ ní mi bá ẹ sọ̀rọ̀ igan mo àlọ́ laptop mo ń ṣe lọ́wọ́ ni. Sọ ẹni tí a fẹ́ sọjá sọ́la àárọ̀ ọ̀la, má bínú tó Ọlọ́run jọ ó rẹ̀ mi. Mo lè láti parí iṣẹ́ lálẹ́ because very tomorrow morning mo láti submit àwọn kan yẹn. Mo ti wọ́n máa wo orí yẹn máa sọ̀rọ̀ láàárọ̀ ọ̀la sẹ́ẹ̀ à máa sọ̀rọ̀ láàárọ̀ ọ̀la olóyún ṣe báyìí náà. Ó ti bẹ̀rẹ̀ tiẹ̀ ní àbí ó máa sọ nǹkan gbọ́ tiẹ̀ tó máa yé ẹ sọ̀kọ̀ fún ẹ sọ̀kọ̀ fún mi ṣé mi à ṣé mo ṣe é tí mo wáyé ni.
Kò tiẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún òun. Àròsọ yìí náà mo pè, àárọ̀ yìí náà mo pè, alẹ́ yìí mo tún pè é sìn. Ewu nǹkan tó tún kọ́ ti fóònù wọn tún pè mí padà. Ah, 12 ti fẹ́ lù sìn, kó tiẹ̀ wish me happy birthday, kó jẹ́ the first person tó máa kọ́kọ́ wish me. He doesn't want to make me happy ni. Iṣẹ́, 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 iṣẹ́. Ah, wò má tún pè é padà ni. Oh, kí lè dé? Kó tún gbé. Irú èèyàn wo lè lè ṣiṣẹ́ yìí nìkan náà ni.
Wọ́n láti ọ̀rẹ́ obìnrin tí ọkùnrin bá ti ṣiṣẹ́ dáadáa tí kò mọ̀ owó wálé wọn ní ok wọn máa sọ pé ẹ kíní kan ṣe kíní kan náà fún lọ́sí wọ́n tún ṣe ojú stop lẹ́nu iṣẹ́ ní táìmì yìí ó fún àyẹ̀kọ́ tó tún táìmì yìí. This is to 12 now, this is to 12.
Sọ bá sí pẹ́ jù ó lè ṣe bàjẹ́.
Kí lobìnrin fẹ́ náà o?
Ọdún
Kí lobìnrin fẹ́ náà o? Kí lobìnrin fẹ́ náà o? Mo sáré ìlà ìlò torí ká lè gbádùn ni. Mo sáré sókè sódò torí kó lè dára ni.
Láti jì náà nígbà yóò
Fẹ́mi máa jàjà o.
Ta lélẹ̀?
Àyànfẹ́ mi máa jàjà o.
Ah, ta lélẹ̀? Uncle Demola, by this time.
Olólùfẹ́ máa jàjà o.
Ah, okay.
Onítèmi máa jàjà o.
Hello?
Ọmọ ológun ẹrú, ọmọ níwọ̀n fà ọgbọ̀n, ọmọ bá di ẹ̀kú látàlá ń lọ. Ìfẹ́ mi máa jàjà, ìfẹ́ tí mo ní sí ọ kì í ṣe fẹ́ tán, ìfẹ́ mi máa jàjà o.
Mm. Oh, Uncle Demola, níbo mò ń gbé yín lọ kí? Àbí ibo lẹ̀yin fẹ́ gbé mi lọ?
Onítèmi máa jàjà o.
Ah, kí ni mò ń ṣe? I'm ready to follow you. Ẹ ṣé gan-an, mo appreciate, ẹ ṣé. Oh, èèyàn ṣáà lè lè. Ah, èyí tó jọ kan gan ò tí ì rántí anything. Níjọ́ wo mo pàdé Uncle Demola tó tún pè mí by this time, nítorí ẹ kọ́kọ́ ṣe, àwọn ló ń ṣe. Ah, ó ga o. Ah, Báyọ̀mí, in fact, mi ṣe mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Iṣẹ́, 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 iṣẹ́.
Yeah, mo ti sọ fún ẹ. Mo ní birthday ẹ ti yí àyè. For the fact pé mo ti wà involved, a máa ṣe pre àti ṣèyẹ lánàá. Birthday ìyẹn là ń ṣe lọ́wọ́ yìí. A tún máa wá ṣe post. Yeah, post birthday.
All for me?
Mm-hmm. Post birthday. Now, this is the plan. A máa jẹ ń bì, a máa mu. Tá bá ti wá kúrò ń bí, mò ń wò ó, mò ń consider bóyá ká lọ sí beach.
Really?
So after beach, ká wá parí ẹ̀ sí cinema.
Oh, all for me?
Yeah. Oh my God. Mo ti sọ fún ẹ, èmi máa appreciate birthday obìnrin, especially obìnrin tí mo bá nífẹ̀ẹ́ sí. Oh my God, kò sí oye tí mi ò lè ná lórí birthday tí mo bá nífẹ̀ẹ́ sí.
Really?
Yeah. Ìwọ fún ara ẹ mọ̀ pé ọjọ́ ayọ̀ ẹ ni. And then òyìnbó sọ pé behind every successful man there is a woman. But in this case, behind every successful birthday for a fine girl, there must be a man. Èmi ni man yẹn. Drink up.
Wow.
Yeah, yeah. Happy birthday to you. Yeah, that's it. Happy birthday to you.
Torí ká lè gbádùn ni. Mo sáré sókè sódò torí kó lè dára ni.
Oh, you make me happy. Wow, it has been a long time I have something like this. Ah, ah,
Actually, ìwọ gan bad.
wow.
Nǹkan tó lọ́n ṣe dárò àwa báyìí nìyẹn.
Mm,
Wípé ká máa make days èèyàn special.
mm,
Today is a special day. Mo dẹ̀ wò pé okay, irú action báyìí ó máa ń wá ní special day.
mm-hmm.
And honestly, I won't lie to you. Ah, I'm exhausted.
Wow. Ní tèmi, ó dàbí pọ̀ domi tútù sí mi lára ni.
Ah,
I feel relaxed.
ẹ wo, ìwọ náà burú, ó dẹ̀ gorí mi, ó dẹ̀ wò pé wákọ̀ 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 wá.
Ah, ah, ó ti rẹ̀ mí tẹ́.
Anyways, a sì tún máa lọ sí o.
Ah, come on.
It's a special day. A tún sì máa lọ sí.
Wow.
Kí lobìnrin fẹ́ náà o? Kí lobìnrin fẹ́ náà o? Kí lobìnrin fẹ́ náà o?
Àbí kí ìgbólé ẹ̀ náà wọn. Kí láti fà, kí láti ṣètò kẹrù jáde kó lé olóògbé lọ.
Kíni kíni?
Ṣé mo ṣe fún ẹ? Ṣé mo nà ẹ́ rí ni? Ṣé mo bẹ̀rẹ̀ ìjà rí ni?
Kíni kíni? Kíni kíni? Kíni kíni? Lọ fẹ́ iṣẹ́ ẹ last week. Ó mọ nǹkan tó fojú mi rí. Tí má pè ẹ́ wá cut fóònù ni. O busy, o busy. Iṣẹ́ yẹn ni kò lọ fẹ́. Mr. Busy kò kúrò níwájú mi kó jẹ́ kí n gbẹ́rù mi.
Babe, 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 try to understand me now.
Understand what?
Iṣẹ́ ni mi ń ṣe. Iṣẹ́ tí mo ṣe, mo ṣe tó tó ẹ̀ náà ni. Ká lè jẹun, ká lè wá òkè, ká lè be happy, ká lè tún rí náà ni. Mi ṣe ránu. Normally, fine. Lóòótọ́ ọmọ kan mo jẹ́ pé ọjọ́ bẹ́ẹ̀ díẹ̀, mi pè ẹ́, mi kí ẹ, mi wà á ṣe surprise fún ẹ. But mi ṣe around. Try to understand me. Ọ̀ṣọ́ mi kí ra, ṣọ́wọ́ kiri nìyẹn ni.
No birthday gift.
Ah!
O tún dé. No birthday gift. No surprise. Nothing, nothing. Kò dé kò máa tẹ system yìí ló tún bá dé. Then go and marry your job. Fi mí sílẹ̀.
Hello, ṣé mo, hello, come, come, baby, baby. Ọ̀ṣọ́ mi kiri mọ́. You understand? Ọ̀ṣọ́ mi kiri mọ́. Ṣé wọ́n máa ra kéèkì fún ni? Ẹ kéèkì ni, ya, kéèkì one, two, go! Ó tún kò nínú ẹ̀. Baby, ó tún àjọ pẹ́ ẹ̀. Á dàgbà ju gbogbo tó sọ yìí lọ. I'm sorry. Please forgive me.
Báyọ̀.
I'm sorry, baby.
Báyọ̀, kúrò wájú mi.
Mi ò kóyán ẹ kéré. Iṣẹ́ ló kọ̀, iṣẹ́ ló fà jọ. Bó jẹ́ má bínú.
Báyọ̀, kúrò wájú mi.
Má lọ níbi ẹjọ́.
Báyọ̀, leave me.
Má fi mí sílẹ̀.
Lọ fẹ́ iṣẹ́ ẹ̀. Báyọ̀, leave me alone.
Baby, I love you so much, baby.
Báyọ̀, leave me alone.
I love you so much, baby.
You love me, you don't call me. You don't pick my call. All the time, wàá máa sọ pé iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Báyọ̀, kúrò wájú mi.
Baby.
Kúrò! Fi mí sílẹ̀ jàre.
Ah, baby. Irọ́. Ah, stop.
Báyọ̀, fi mí sílẹ̀. Báyọ̀, fi mí sílẹ̀.
Stop now.
Báyọ̀, fi mí sílẹ̀.
Baby.
Báyọ̀, fi mí sílẹ̀.
Baby. Baby.
Mo sáré ìlà ìlò torí ká lè gbádùn ni. Mo sáré sókè sódò torí kó lè dára ni.
Ìfẹ́ mi máa jàjà o, àyànfẹ́ mi máa jàjà.
Jackie. Jackie ọmọ líle. Jẹ́ ń pẹ́ padà, jẹ́ ń pẹ́ padà, jẹ́ ń pẹ́ padà, má bẹ sọ̀rọ̀ later, má bẹ sọ̀rọ̀ later.
Bá mi gbé e. Bá mi gbé e.
Ah, my dear, ṣé o ń bọ̀ láti travelling ni?
No.
Ah, ah, ń bọ̀ lọ tí wàá rẹ́rù.
Mo ti kó, of course. Ah, mo ti kó kúrò nílé idiot yẹn. Mo ti wá dé, mo ti dé ọ̀dọ̀ ẹ bá mi gbé e.
No, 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 ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. O kó kúrò ń bọ̀ nílé ọkọ ẹ̀.
Of course. Yes.
Ò ń bọ̀ lọ́dọ̀ mi.
Of course, you make me happy.
Ah, ah. No now, ah. Erékeré nìyẹn náà, ayọ̀káyọ̀.
Ah, kí ló mean now? Ìwọ láyọ̀ mi now.
Ní sùúrù.
You make me happy.
Oh my God. Sórí tèmi bá ń sọ̀rọ̀, wàá máa fún mi ní chance kí n sọ̀rọ̀ tèmi. Torí mo máa ń fún ẹ ní chance kó sọ̀rọ̀ tiẹ̀. Come on now. Oh, okay, ò ń bọ̀ nsìn, olóhùn kẹ́rù bọ̀ lé mi. Ṣáájọ́ lájọsọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ah, ní now, now, ìwọ tó jẹ́ pé ó ti torí wípé ọkọ ẹ̀ ó gbàgbé birthday. Ó bẹ̀rẹ̀ nǹkan pẹ̀lú mi. Àjọ ń rúnra wa, ò ń rún mi, mò ń rún ẹ. So tó bá jẹ́ pé mi náà ló ti wá kó délé mi sìn tí mo gbàgbé jọ Valentine, wàá wọ́ Saheed mọ́ra, gateman mi, wàá rún gangan. Ah, no, now, no, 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 kò lè work.
Demola.
Kò lè work.
Demola, what? Kí ló ń sọ?
Ah, ọ̀rọ̀ ni, my dear.
Demola,
Yeah.
ẹrù mi máa ṣì kùnú mọ́tò.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. This is my advice. Hmm?
Oh.
It's either kó o padà sílé ọkọ ẹ tàbí kó o lọ sílé yín.
Mm? Ah!
Tí yẹn ò bá wá work, o sì lè padà sí street.
Demola, please.
But here, a jọ ń ṣeré ni now.
Ah! Demola.
No, a jọ ń ṣeré ni. Wo, má jẹ́ kó Jack lajá mi o.
Ah!
Mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ tó ń jẹ́ Jack.
Ah!
Àwọn tó bá kó méjèèjì pọ̀, jàkíjàkí, erékéré.
Demola.
Àwọn ọmọ líle ní o.
You mean I should go?
Tètè máa lọ, tètè máa lọ, àpá ẹ̀kọ́ pẹ́.
Ah, Demola. Ah.
Mo máa ń tètè bínú o. Mo máa ń tètè bínú o. Irú èèyàn wo leléyìí torí Ọlọ́run?
Demola, I should go back.
No, irú ẹ̀yin obìnrin tẹ́ bá ní sùúrù báyìí lẹ máa ń mọ́kọ ṣìnà.
Ah!
Just ordinary birthday, adẹ̀ ní kájọ ṣeré, adẹ̀jọ ṣeré, o gbádùn mi, mo gbádùn ẹ.
Demola, you mean I should go?
Please go.
Oh God.
Tètè lọ, tètè tètè, má pẹ́, má pẹ́, má pẹ́, má pẹ́. Tètè lọ. Saheed! Saheed!
Pé kó tó jẹ kò ní jẹ bàjẹ́.
Tó bá tún pẹ́ jù ó lè ṣe bàjẹ́.
Kí lobìnrin fẹ́ náà o? Kí lobìnrin fẹ́ náà o? Kí lobìnrin fẹ́ náà o? Kò sáré ìlà.
Mọ́mí ẹjọ́, ẹ lọ bá mi bẹ̀. Ẹ wá lọ bá mi bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wá lọ bá
Tó bá fi ọwọ́ kàn mí.
Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi bẹ̀. Onítìjú yìí ni. Ó máa ń tìjú yín, ẹ jọ̀ọ́.
Ọlọ́run má jẹ́ ń tẹ̀lé ẹ. Èmi ò ní rírú ẹ̀ láyéláyé. Ọkọ ẹ onítìjú mi ni. Mi ní tẹ̀lé ẹ lọ bẹ́ẹ̀. Ọkọ ẹ onítìjú mi ni. Ọlọ́run bá ní jẹ́ kí n rú ẹ̀ láé láé láé. Mo gbọ́n yẹn dànù, Ọlọ́run má jẹ́ ń lọ. Èmi kọ́.
Mọ́mí ẹ jọ̀ọ́, inú mi mọ́ ti lù bẹ́ẹ̀ tí ìjáde tí mo bá yìí. Ẹ mọ́ tí lọ, ẹ jọ̀ọ́, wá lọ bá mi bẹ̀.
Èmi ń jáde lọ́n tèmi sì ni, èmo lọ́mí tí ń tèmi. O ò dẹ̀ lè dílé mi.
Ìmọ̀lẹ́bẹ̀ kí n lọ tálẹ́bẹ̀ kó lọ bá mi bẹ̀bẹ̀.
Ìwọ Ẹniọlá, ó ní ọkọ ẹ ò kí ẹ ní happy birthday. Pé ọkùnrin kan lásán lásán ó rí ẹ, ó wá gbé ẹ jáde, ó ṣe happy birthday fún ẹ. Ẹ wá lọ ń bára yín ló pọ̀ǹta. Ah, ó dáa.
Àṣìṣe ni ẹ jọ̀ọ́.
Wọ́n níjọ́ kejì ó bá kẹrẹ kúrò nílé.
Ẹ jọ̀ọ́.
Ó ti ẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ ń lọ.
Tálẹ́bẹ̀ kó lọ bá mi bẹ̀bẹ̀.
Bàbá Bílì ni. Bàbá Bílì ni ó lọ pè. Ṣé bí ẹjọ́ ilẹ̀pọ̀ ni ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ni. Bá ti débẹ̀, ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún pátápátá, má fi kankan sílẹ̀ o. Kó sọ fún pé ìwọ o, òkú ìlé ọkọ ẹ o, wá bọ́kùnrin kan jáde o, ẹ wá jọ jáde lọ o, ẹ lọ lò pọ̀ o, wá kẹrẹ ẹjọ́ kejì o, wá jáde. Ìyẹn tiẹ̀ da.
Ó ti pẹ́ tí mo ti pé bàbá Bílí, ẹ jọ̀ọ́ ṣàánú màmí.
O kẹrẹ kúrò nílé ọkọ, o tẹ̀lé ọkùnrin lọ́wọ́ ló ń bá ẹ sùn.
Báyọ̀,
Ẹ̀gbọ́n.
ṣùgbọ́n wípé àtijọ́ ń bára wa bọ̀ ó ti pẹ́.
Sure.
Kò ń ṣe nìkan ṣàná. Bó tilẹ̀ jẹ́ pé mi làbúrò bàbá ẹ̀, ọ̀rẹ́ tèmi nìwọ. Ọ̀rẹ́ wa dẹ̀ rí, kò ń ṣe ọ̀rẹ́ tèmi, kò ń ṣe tàná o. Ó mọ̀ o. Tó o dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti gbà lọ́wọ́ mi tí mi ò fi ní ẹ lára rárá. Tèmi náà dẹ̀ ní ìgbàgbọ́ wípé eléyìí tí n fẹ́ gbà lọ́wọ́ ẹ yìí, mi ò ní lè gbà lágbàtì. Báyọ̀, ká má sọ̀rọ̀ jù. Ó mọ tìtorí nǹkan tí mo ṣe wà níbí lẹ́nu. Kí la máa ṣe sí?
Ẹ wo ẹ̀gbọ́n, láyé máa ti àti máa ti pẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣe àṣà ẹ bá wọn ti lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni mi fún mi náà mi bá wọn ti lọ́wọ́ yín rí.
Àbí?
Ẹ bá àbúrò yín sọ̀rọ̀. Ẹ bá àbúrò yín sọ̀rọ̀. Mo fẹ́ ní jùlọ kà ní. Mi sọ orí ẹ̀ ni.
Ó yé mi, mo wà ń bẹ̀.
Mo ẹ tí mo náà. Tó ọdún ayé pé à mi ṣe ẹ bẹ̀dẹ̀. Mi ṣe ẹ bẹ̀dẹ̀. Àbúrò ọ̀ṣọ́ ṣe máa ṣe. Ah sà sà.
Báyọ̀,
Ó wà lè bọ́kùnrin mi ló pé ẹ̀kọ́ wọn bí kan. Ṣé nìyẹn ṣé kò bá láti pọ̀ ni?
ẹ wo bí Báyọ̀, Báyọ̀, Báyọ̀.
Ṣé wọn tó wà wọ ni? Ìyàwó lẹ́mìí tí mo fẹ́ lọ́kà. Ah
Ah, ó gbọ́ nǹkan tí mo fi ṣáájú ni. Tá a bá ní ká ro dídùn ìfọ̀, a máa họra dé egun ni. Sórí gbogbo ibi tí wọ́n ń ro ọ̀rọ̀ lọ ẹ̀, má ro ọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn rárá. Ó ti yẹ. Wo bí Báyọ̀, má jẹ́ ń parọ́ tàn ẹ́ o. Inú ilé ẹni báyìí la ti ń jèkúté onídòdó.
kódà àwọn láwọn ẹ̀rọ tàwa nínú Yorùbá nìyẹn. Láwọn bí sísà àwọn Yorùbá, àwọn òwe Yorùbá yẹn, láwọn bí sísà wà nínú yẹn. Náà sì kì í lẹ́ni ẹnjẹ tó ń dodo. Ìyàwó mi lọ sí oyún àlè ń ta. Ọjọ́ náà fíànsì, ọjọ́ sùn, ọjọ́ wà papọ̀. Tó máa gbójú pé Ìyàwó mi yà lè.
Báyọ̀,
Ọkùnrin gorí ẹ̀.
Báyọ̀,
Wọ́n á ní pé èkúté ẹjọ, ṣé mi lè kúté ní dodo?
Báyọ̀,
Bọ̀dà, ṣé mi lè kúté ní dodo? Ṣé mi lè kúté ní dodo? Ẹ́ òkè kí n gbójú kí n gbàgbọ́ra bẹ́ẹ̀.
Báyọ̀, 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 jẹ́ kí nǹkan kan kó yé ẹ. Sórí nǹkan kan ò ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ.
Wọ́n sọ yẹn náà bẹ́ẹ̀.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ.
Wọ́n sọ yẹn náà bẹ́ẹ̀.
Ǹjẹ́ wọ́n ti gbọ́ ìtàn kan rí? Kò tẹ̀ ń ṣe ìtàn, kò sí nǹkan tó bò ń bẹ̀. Mo ní èèyàn kan tí mo mọ̀ dáadáa, tó dẹ̀ hàn sí mi dáadáa. Nínú ọmọ mẹ́rin tó bí, ẹyọ kan ṣoṣo ní títí ẹ o. Láfítà tó wá get to know yìí pé ẹyọ kan ṣoṣo ní tiẹ̀. Báyọ̀, ó mà dáríjì ìyàwó ẹ̀. Ó padà jèkúté onídodo. Ṣò wá fẹ́ gbọ́? Kò ń ṣe pé ó gọ̀ o. Ṣùgbọ́n téèyàn bá nípa mọ́ra, téèyàn látẹ̀mọ́ra, ẹni yẹn máa ń lọ fáà. Tó o bá ro gbogbo ilé tó ń ro yẹn, ó ṣeé ṣe kó má gbẹ bẹ́ẹ̀. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ kó o rò ní wípé wọlá ìfẹ́ tó o máa ń sọ ipò onísì o. Tìtorí ìfẹ́ tó o ní síyàwó ẹ, àti tìtorí pé o sọ fún mi wípé o mi ò lè gbà nǹkan tì lọ́wọ́ ẹ. Báyọ̀, mi ò bá rọ̀ ẹ́ kó gbẹ́bẹ̀ ìyàwó ẹ. Dáríjì ìyàwó ẹ, jèkúté onídodo yẹn kó látẹ̀mọ́ra. Báyọ̀, ìwọ náà bẹ́ẹ̀ ó sọ mọ́kọ ẹ.
Bọ́yọ̀ jọ̀ọ́. Bọ́yọ̀, please.
Ah!
Bọ́yọ̀ jọ̀ọ́. Bọ́yọ̀, please.
Oh,
Bọ́yọ̀.
Nǹkan tó mọ̀ pọ́n lé.
Bọ́yọ̀.
Nǹkan tó mọ̀ yóò jẹ.
Bọ́yọ̀, please.
Ọkùnrin ti gorí ẹ̀.
Bọ́yọ̀, please. Bọ́yọ̀, please.
Báyọ̀, má rò yẹn mọ́.
Ah, ẹni bá máa lè pín méjì, á máa pọ̀ fún ni.
Wo Ẹniọlá, mo fọlọ́run bẹ̀. Ta ló ń lékun méjì nsìn? Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ fi marriage mi lẹ̀ ni? Àbí mo sọ fún ẹ pé mi like àbí mi love ọkọ mi ni? Ah, Richard is my friend. And he makes me happy. I can't come and keep myself. Ọkọ tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí nsìn, ó kọ́kọ́ lọ, ó lọ, ó lọ, ó lọ fún 7 days, ó padà dé, kò lójú bóyá a day or two, ó tún tún gbé báàgì ẹ̀, òun lọ for another 14, ó lọ 2 weeks, ó tún dé, kò tún lọ a day or two, ó tún tún lọ, ó lọ a month, ó lọ 2 months, ó lọ 3 months. Ara wo ni mo mọ̀ tó lọ ń dá níbi gbogbo ibi tó ń lọ yẹn? Tó ń torí Ọlọ́run o, mi lè wá ṣe ra mi léṣe o. Richard is my friend. Richard makes me happy. Richard makes me smile. Ah, ah. Tó bá jẹ́ wọ́n nífẹ̀ẹ́ mi ni, ìwọ ni bí mo ṣe máa ń brush, mo ṣe ń rẹ́rìn, kí tínú mi máa ń dùn tí every time tí Richard bá pè mí ni. Ṣé kí n fi depression àti ìrònú kí n fi para mi ni?
Odò tẹ́ ẹ̀ ń wẹ̀ lọ yẹn, sister mi, ṣé rò pé lè wẹ̀ já ni?
Wọ́n sọ pé mò ń swim. Wọ́n sọ pé mò ń swim odò lọ́wọ́ àwọn olóhùn odò.
Ah!
Jọ́ nítorí Ọlọ́run, my darling wo.
Ah, ẹ ṣọ́ àṣọ ṣe o, èmi sọ tèmi fún yín o.
Èmi ń lọ nulẹ̀ ń sìn, mo ń lọ shower. Mo ń lọ wọṣọ. Mo ń lọ smell nice. Màá make ara mi look good. Mo lọ bọ́rẹ̀ mi Richard.
All this for Richard?
Yeah, wo bóyá sọ, wo bóyá sọ, all for Richard.
Ọkùnrin lẹ wá ṣe. Ah, sister mi.
Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn, a máa mẹ́kún wá.
Hey! Ó ga o.
Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn, a máa fẹ̀rí sẹ́nu. Ó tọ́jú sún mi, ọkàn mi lọ nínú ẹ̀dá finú tọ́ tó fọkàn gbà.
Mo ké sálára, mo ké sájèrò, mo sáré sókè sódò torí kò lè dára ni. Má dà mí o, má kọ̀ mí o. Hustle yìí pọ̀ jù, iṣẹ́ ajé ló sọ ọmọ má bẹ̀rù má fòyà.
Ṣèyí fún mi o, ṣèyí fún mi o, ṣèyí fún mi o, ọmọ Àyìnkẹ́. Wọ́n ní òjọ́ lóró náà múgi, òjọ́ lóró òtọ̀ múlẹ̀. Lónìí ní kò ní dọ̀la o. Tí n bá ti fi ọṣẹ ìwẹ̀ tán, tí mo fàyà lù ẹ́, tó fàyà lù mí, tá a jọ bára wa ní àjọṣepọ̀, gbogbo ire tó wà nínú ayé ẹ pátápátá kó máa bọ̀ lọ́dọ̀ mi. Gbogbo ìbùkún tó wà nínú ayé ẹ pátá kó máa bọ̀ lọ́dọ̀ mi. Oore tó o ti ní àti ìtókù tó o fẹ́ ní, kí gbogbo ẹ̀ kó wá sọ́dọ̀ mi. Ó rí bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Kí lóbìnrin fẹ́ náà o? Kí lóbìnrin fẹ́ náà o? Kí lóbìnrin fẹ́ náà o?
Mo sáré ìlà ìlò torí ká lè gbádùn ni. Mo sáré sókè sódò torí kó lè dára ni.
Ìfẹ́ mi máa jàjà o, àyànfẹ́ mi máa jàjà o.
Olólùfẹ́ máa jàjà o, oní tèmi máa jàjà o.
Ọmọ ológun ẹrú, ọmọ ní wọ́n fà ọgbọ̀n, ọmọ bá di ẹ̀kú látàlá ń lọ. Ìfẹ́ mi máa jàjà, ìfẹ́ tí mo ní sí ọ kì í ṣe fẹ́ tán, ìfẹ́ mi máa jàjà o.
Olólùfẹ́ máa jàjà o, oní tèmi máa jàjà o.
Ṣé yí fún mi bolo wà? Ó máa tó dọ́dọ̀ mi sí, ó máa tó dọ́dọ̀ mi sí, báwo ló ń sọ? Ẹ o ti sọ látẹ̀kan pé ó ń bọ̀, ó ń bọ̀, mo dẹ̀ ti ń expect ẹ náà ni mo ti ń sọ pé ibo ló ti dé, ibo ló wà? Ó ń bọ̀ náà ló ń sọ fún mi, torí ó ti ó jẹ́ mọ́ tí mo fẹ́ sọ wọ́n ni o. Ìgbà tó ti lè promise mi wípé ò ń bọ̀, ó yẹ kémi náà lọ síbì kan tẹ́lẹ̀, mi wá lọ mọ́. Please, mo ti expect ẹ gan, seriously. I'm expecting you, please, jọ, jọ, má bọ̀, má bọ̀. Mo ti miss ẹ gan náà ni, kò sí nǹkan kan mean there. Ti miss ẹ ni. Okay. Mo máa ti wẹ̀ ṣe. Ẹ ṣe gan.
Ó mọ̀ pé mo máa ń wí fún ọ pé àti wáyé ajígbóná kò yéé ṣe táwọn. Béèyàn bá wádìí rẹ̀ wò lókè mọ́. Ọ̀rọ̀ mi ò yé báyìí, nǹkan ò ní ṣí ọkùnrin ṣẹ̀mí rẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ̀ ń wá gbọ́ mi dáadáa o. Mo fẹ́ kí o tẹ́tí rẹ bẹ̀rẹ̀ jẹ́ kó o gbọ́. Torójú báyìí la fi ń wò rere ọ̀kan, ọrùn báyìí la fi ń pàtẹ ìlẹ̀kẹ̀. Ṣòro ṣe tí ń bẹ lọ́wọ́ rẹ yìí. Ìgbàkígbà, ọjọ́kọjọ́ tó o bá fẹ́ lò, ó pẹlẹ́dẹ̀ ẹni tó fẹ́ lù sínú ẹ̀. Wàá rí i dájú pé nítọ̀hún kọ́, ó ti ń bẹ lágbègbè rẹ, ó ti súnmọ́ ọ tán kó tó di pé ó lọ ṣẹ̀ wọ́n o. Nítorí bó o bá lọ ṣe yìí, bó o bá rọ́ nítọ̀hún, ó léwu o.
Gbogbo nǹkan tẹ́ sọ fún mi nínú ilé kò sí tí ò yé mi. Eléyìí ẹ ṣẹ̀ṣẹ̀ ń tún sọ báyìí ni. So ẹni tí mo fẹ́ lò yẹn, tí n bá ti wẹ ọṣẹ yìí, ó gbọ́dọ̀ wà lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni o.
Àbí kó jẹ́ pé kò ní pẹ́ kó tó dọ́dọ̀ mi, òun ni mo gbọ́dọ̀ wẹ ọṣẹ yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ gbọ́dọ̀ pé orúkọ ẹni yẹn sí bí mo ṣe ń wẹ̀ ẹ́.
Yóò dà fún ọ, bó ti gbọ́dọ̀ ṣe nínú.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Báwọn náà lọ.
Ẹ má wọrí.
Ọ̀kàrẹ̀.
Ẹ mọ ọmọ tẹ ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ò dájú ò lè níbí lọ.
Bẹ́ẹ̀ tì ní. Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé. Ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ ṣé.
Ọ̀kàrẹ̀.
Yeah, thank you, sir.
Ọ̀kàrẹ̀.
Mo máa ti wẹ ọṣẹ. Mo máa ti wẹ ọṣẹ. Mo dẹ̀ ti porúkọ ẹ̀ sí. Mo ti porúkọ ẹ̀ sí. Mo bá lu ọmọ tó ń ta jẹ̀dí yẹn bẹ́ẹ̀ mọ́, mo ti porúkọ òun sí i.
Ah!
Yeah, my baby.
Darapọ̀.
What's up? Ah, ṣé o jáde ni? Ṣé ní ọdún pé orí mi ni?
Mo jáde ní òun sọ fún mi pé òun bọ̀.
Ọmọ, mo ti miss ẹ gan. You are looking very beautiful. Ah, mo ní kí n fi ṣe surprise fún ẹ ni o. Àbí ṣé ní ọdún láti rí mi ni?
Ah, why not? Inú mi dùn náà, ó kàn shock mi ni.
Yeah. Surprise ni now. And in addition to that, mo ti gba leave 4 weeks. So a month I'm going to be at home. Yes.
4 weeks. Wà wá nílé pẹ̀lú èmi àtọmọ.
Yes. Uh-huh. In addition to that, gan mo ti sọ fún ọ pé kọ́ bá mi work transfer mi padà. Fẹ́ wà lè pẹ̀lú agbára ti dé náà àti ṣiṣẹ́ ṣiṣẹ́ ká bẹ̀rẹ̀ sí mọ̀kàn tá a máa ṣe pẹ̀lú àdọ́lápọ̀ gan.
Dọ́lápọ̀ ò sí nílé, Ẹniọlá wà pẹ̀lú mi, so wọ́n jọ jáde.
Oh, no problem. Ló ṣe é tó ń ṣe báyìí. Ó wọ̀ lọ anywhere àmọ́ o.
Àbí?
Èmi ti dé nìyẹn.
Kò sóúnjẹ kankan lé o.
Oúnjẹ sílẹ̀ mọ̀ kí wọ́n tó máa sọ nìyẹn. Nǹkan tó jó oúnjẹ là kọ́. Ah, why you doing like this now? Àti for a very long time tó bá mi sọ̀rọ̀ oúnjẹ. Nǹkan tó bá ti wà lé ni máa jẹ. Nǹkan tó bá ti wà lé máa jẹ, máa tún jẹ. So no issue.
Ṣe yí fún mi now, ṣe yí fún mi now. Ah, mi ò ṣáà nífẹ̀ẹ́ sí ògbélé náà. Ọ̀tọ̀ ní nǹkan tó sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí mò ń rí. Aṣọ dàbẹ̀ ní kórìí mi ò pé ni. Àti mo sọ fún ẹ pé mo fẹ́ lọ síbí kan, ó lè ló ń bọ̀ lọ́dọ̀ mi. Pọ̀ promise mi ló fà tí mo fi wà lé. I'm sorry, mi ò pariwo lé mi ò. Okay, ibo ló wà? Ibo ló wà? Ibo ló wà báyìí? Ibo ló wà gangan ni? Ibo ló wà sẹ́? Ibo ló wà sí?
Hello Richard, má bínú, mi lè wá mọ́, ọkọ mi ti dé, ọkọ mi ti dé, mi lè wá mọ́.
What? Ọkọ ẹ ṣe kí ni? Àbórí ọkọ ẹ burú ni àbáwò? Kí ló wí? No, mi ò ṣe pé fọkọ ẹ náà. Baby, I don't know. Mi ò why tó fi jẹ́ pé all the time ọkọ ẹ náà máa block wa.
I'm sorry, wo mi lè pẹ́ ń ta, má bínú, I'm sorry, mi lè wá mọ́, ọkọ mi ti dé, ọkọ mi ti dé, ọkọ mi ti dé, mi lè wá mọ́, má bínú, wo mi lè pẹ́ lórí fóònù.
No, o máa jáde ni o. O máa wá bó ṣe máa jáde ni o.
Má bínú jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú. Ó dàbọ̀, wo mi lè pẹ́ lórí fóònù, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, má bínú báyìí, ọkọ mi ti wà round báyìí. Yes, darling.
Má sọ yẹn náà, má sọ ṣe yìí fún mi, má ṣe yìí, ṣe yìí, ṣe yìí. Ah, ayé mi bàjẹ́. Ah, mo ti wẹṣẹ, mo ti wẹṣẹ, mo ti wẹṣẹ, mo ti wẹṣẹ, mo ti wẹṣẹ. Ah! Ah! Dáhùn. Ọmọ ti pa fóònù, ọmọ ti pa fóònù, ọmọ ti pa fóònù, ọmọ ti pa fóònù. Ah! Ọmọ ti bàjẹ́, ọmọ ti bàjẹ́, ọmọ ti bàjẹ́.
Ah, ọmọ ọlá. Hello.
Hello sir. Hello, hello bàbá, hello.
Ọmọ ọlá, ọmọ yìí. Ọ̀ká yìí, nǹkan ò ní ṣe o. Ṣé ò sì mú màrẹ̀já lọ́gbọ̀n?
Mi ò wà okay, mi wà okay.
Ẹ́ kí ló wí náà?
Ọmọ tí bí mo ti pè é, ó dẹ̀ sọ fún mi pé òun ti há síbi tó òun há sí pé òun ò lè wá ń sìn.
Ah, ah, nǹkan ti ṣẹlẹ̀ báyìí o. Ẹ ń wá wò mí wò, mo sì kìlọ̀ fún ọ. Mo wí fún ọ títí tí o ò gbọ́ nùnú. Mo sì sọ fún ọ pápá ńlá báyìí ní gbogbo tọ̀nà òṣó. Ọ̀rìn ìrànbọ́n ní ìṣògùn lágbẹ̀dẹ. Ilé alákàkà tìrìkà tìrìkà ní wàrún ògùn. Ẹ̀ ń jóná. Ṣé o ti pe orúkọ rẹ̀ sí?
Mo ti wẹṣẹ́, mo ti porúkọ ẹ̀ sí, mo porúkọ ẹ̀ sí kí n tó ní pé mo wẹ̀ ẹ́.
Dé ìbá nǹkan jẹ́.
Ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣiṣẹ́ ní nǹkan kan tẹ́lẹ̀ bá mi fi fà wá? Ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, mo mọ̀ yín, ìtorí ẹ̀ náà ni mo ṣe ń pè yín. Mo mọ̀ pé ẹ lè ṣe nǹkan kan. Ṣe ní nǹkan kan tẹ́lẹ̀ bá mi fi fà wá? Mo ti porúkọ ẹ̀ sọ́ṣẹ́, mo ti wẹ̀ ẹ́.
Ẹ ń wá wò mí wò, kò sábùjá lọ́rùn ọ̀pẹ o. Ó padà ya wèrè ni o. Bẹ́ẹ̀ ni wèrè rẹ, àwọn èèyàn mọ̀ débi pé wèrè ó gbajúmọ̀. Bẹ́ẹ̀ ni, dúró, ṣé o mọ wèrè bàbá bàbá? Wèrè tí ó jù báwọn lọ. Kò sí ohun tá a lè ṣe sí i. Kí ló dé tí wọn náà ṣe báwọn? Ìmọ̀ ìwọ̀n tí mo lè ṣe sí mọ́ o, torí mo ti kìyàn lọ títí o ò gbọ́.
Ẹ má sọ fún mi pé kò lẹ́rọ, ẹ má sọ fún mi pé kò sí nǹkan kan náà. Ẹ ló, ẹ má sọ fún mi bẹ́ẹ̀. Ẹ ló. Ah, dáhùn, dáhùn, ayé mi ò, ayé mi ò, ayé mi ò.
Kí ló dé tọmọ ìṣe báyìí náà? Yóò kí lọmọ ìṣe? Ẹ́ ìpínlógbọ́n tó fọhùn kẹsẹ̀ sọhùn. Aṣọ agẹmọ ò ṣe é dàbóra.
Ṣèyí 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 ṣe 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 kí kẹkẹkẹkẹkẹkẹ. Yá! Ṣèyí fún mi, ṣèyí fún mi, mi dúró díẹ̀ títí títí, mo rí ẹ, mi ti wọ ẹṣẹ́, mi ti wọ ẹṣẹ́, mo ti fọ bí, mo fọ bí, mo fọ bí, mo wọ ẹṣẹ́, kíní yìí, ó máa wọ bí, orí àti ìbùkún ẹ̀ pátápátá ni màá gbà, wáì tó fi wá, wáì tó wá, ẹ ṣèyí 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 mọ̀ tí títí gbàgbà. Ṣèyí ó yá,
Má bọ̀, má bọ̀, má bọ̀, wèrè, má ń fà mẹ́. Wèrè bá ń fà mẹ́. Ó yá kọ́ ṣèyí, ṣèyí, ohun kò ṣe, bó ṣe kó dúró ní èmi àti àṣà ìgbà. Ṣèyí, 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 ah! Ṣèyí, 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 gbọ̀ngbọ̀n, ṣèyí, ṣèyí.
Love is beautiful.
A lawyer?
Yes, sir. But I cannot harbor her under my roof without doing anything.
Wọ́n lé ọmọ yín wálé láti ìjẹta.
Gold tó kó sọ́wọ́ yìí, olóòlówó, ṣé wọ́n bí àwọn ẹrù mọ́ ẹ? Kó kó gbọ́n àwọn pàǹdùkú ìkókó wọn kó lọ tà, kó fi tọ́ àwọn ọmọ ẹ.
Orí ẹkún iná lè ṣe wà. You cry in the morning, cry in the afternoon, cry in the evening. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Èso kì í mòfò. Ó ní gbogbo secret business ẹ pátápátá ló máa fi hàn mí. Àwọn kan wà lé wọn ní wákàtí tá à ń sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ti mọ̀ kan tó máa jẹ. Tó má rí gàrí tí wọ́n mu, ṣé wọ́n ní ṣọpẹ́?
Kọ́ máa ṣe ni kọ́ máa sọ máa jí. Ìrírí tèmi dẹ̀ rí ẹni àjọ ẹni tó máa máa jẹun gan.
Hey!
Yes.
50 million!
Loan agreement for
Ah, mo rò pé fún mi ni. Mo fẹ́ yá àbúrò ẹ̀ lówó. Àbúrò ẹ̀ mà ní.
Ó dà mí ò fún, mo fẹ́ yá ni.
Oyè máa dé ń sìn, á máa bú mi, á máa bú mi.
Ní 20 ọdún, a máa jóni lọ́wọ́ fẹ́lẹ́.
Are you okay? Kí ló ń sọ̀rọ̀ ẹ̀? Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Ó dà kó sí mad. Báàtà.
Oh, come off it. With the kind of a job that I do, tí n bá ní fact, mi ní àlejò.
Mi ò sàkómọ́ mo ṣe pé ṣe sọ̀rọ̀ yẹn mò ń bọ̀.
Òun pa ṣeré ìdáàdì.
Ẹ ra o, ṣe ṣíléwọ̀ ni àbí ẹ béèrè yàn?
Kò sẹ́nì kankan tó ránṣẹ́ palájọ. Ìyàrá ni mo wá gbà ní hòtẹ́ẹ̀lì tí mo wọ̀. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. Alright, mo ti ṣe ₦200,000, ta ló fẹ́ confirm ẹ̀?
Ṣé mi tó jẹ́ pé mo ní oríṣiríṣi business, mo wá di ẹni tí ò ní kankan.
Stop saying that. Kí ló ṣẹlẹ̀ gangan?
Kókó ń ṣe pé bóyá àwọn èèyàn máa ń jẹ owó àjọ àbí wọ́n ń sanwó déédéé, àmọ́ bówó yẹn kọ́ ṣe máa ń pòórá láì ní àkáǹtì náà ni òye mi.
Ń jọ ìgbà tó débẹ̀ yẹn tó ń make payment, ṣé kò ń ṣe wípé o ti ń tọwọ́ bọ owó àjọ tó ń gbà?
Tí bá níwà tí mo rí rí wọn kò yà mí lẹ́nu, irọ́ ni mo pa o.
Kí ló dé ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run? Ò bẹ̀rù Ọlọ́run, olówó ogbó tí ṣílẹ̀kùn fólè, ọ̀rẹ́ ẹ̀ ń bẹ́ẹ̀ ṣiṣẹ́, oní kó máa bẹ́ẹ̀ fọ pátá, oní kó máa bẹ́ẹ̀ nu bàtà, kó máa bẹ́ẹ̀ dé bàtà, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Èmi ń san ₦200,000 fẹ́yàn, mo ní kó bá mi nu bàtà jọ, ta ló jẹ́ kó máa bá mi gbé bà, kó máa ru pọnpọ́n, kó máa lọ káàkiri tí ó bá ń ṣe òun.
Tí mo ṣe wà ẹ́, pìtìpìtì tó dé bá mi ó ju ìgbà tí Portable náà gàmú ṣòro lọ.
Ṣé orí nǹkan tí mo ríre ṣe fún ẹ yìí, eléyìí ló máa fi ṣàṣe mọ́.
Ìwọ tó ì tí mọ nǹkan kan, ó máa ṣe ẹrú mi tí ó máa fi kú ni.
Ẹ má try ẹ nígbà tẹ́ fẹ́ kú, ẹ wá sílé onílé, ẹ wá ẹ mọ́pàlejò ní wọ́n sọ kẹfẹ́ tún létò.
Ẹ ta ni ẹ gangan náà?
Èmi ni olówó orí ọkọ ọmọ mi.
Ló ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ta ni ẹ? Wọ́n wá tẹ́ o, mi ò sùn mọ́jú lánàá o, òwe ẹ̀sìn mú ìyàwó mi, ó ń tẹ́ ní àwọ̀. Nǹkan tó jẹ́ pé mo máa ń mú mọ mi, mo máa ń gé wọn jẹ, máa ń size wọn, máa rá yín wọn jẹ, yín wọn jẹ ni. Ó wá mú ìyá yẹn ló ṣe pa, ló ṣe pò, mo wá ń yọjú, mo ń yọjú ní ilé sùn.
Ìwọ ni ó máa ń yàn nǹkan jẹ, tí orí àwa máa ń bù nǹkan jẹ ni.
Ní nǹkan ní nǹkan.
Àdùkẹ́ alájọ ló ń rè nísìn.
Àdùkẹ́ alájọ.
Àdùkẹ́ alájọ yín ti dé o. Àdùkẹ́ alájọ yín dé o.
Àdùkẹ́ dùkẹ́, Àdùkẹ́ alájọ.
Èmi nìyẹn o.
Mo kí gbogbo wa, ẹ ò jẹ́ kí ìfàsẹ́yìn kankan kó dé bá iléeṣẹ́ yìí.
Idris kọ́ ló Idris, o lè get me through internet wá fẹ́ rí mi.
Ẹ̀kọ́ lé ọkọ ṣe pàtàkì fún bẹ̀rẹ̀ ilé ayé yìí o.
Kí ló wà intentional? Idris, tell me.
I did not take advantage of you, Idera. I didn't.
You let me. This is beautiful. Ọ̀rẹ́ mi, Idris. Idris, meet ìyàwó mi officially.
Tó bá tẹ̀ wá jẹ́ pé òrí mi fẹ́ bí ìyàwó ẹ̀, kò sí wàhálà. Ìyá ọmọ ẹ ni mo jẹ́ náà.
Mommy, I know what I'm doing.
Ìyàwó tí ó kàn wà responsible, ó kàn mọ́mọ́ tó bá ti wà irresponsible ni.
Kí ni minute marriage tó gbé sórí tí kò sí nǹkan kan gidi tó jáde bẹ́ẹ̀?
Ha! Kí ni ẹ?
Yé! Wàhálà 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 rèé o.
Ẹ jáde wá, ẹ wá wo ìyàwó ọ̀bùn o.
Ha! What is his problem? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà létò yẹn? As long as tí o bá ti gbé obìnrin wá ká mi mọ́nú ilé yìí, tó túmọ̀ sí wípé ó ti respect mi nìyẹn.
Mama Fúnṣọ́. Ọmọ Fúnṣọ́. Fúnṣọ́, where are you coming from?
This is my house.
And I'm also your wife.
Oh.
Ọkùnrin láyà jẹ.
Má gbá etí ẹ.
This is domestic violence for crying out loud.
Because ìgbà tẹ́ ń bọ̀ nílé ọkọ, àdúrà pé ilé ọkọ àgbẹ̀yìn lọ ṣe fún yín náà.
Ṣé wọn like ìdùnnú náà ayé ẹ ni? Kí ni problem ẹ? Don't you like peace at all?
Ìyà ẹ jẹ gúdúgúdú lójú bàtà. Kàkà kí ìyà jẹ gúdúgúdú lójú bàtà, àwọn sọ̀rọ̀.
Fúnṣọ́ ọmọ Jíbìkẹ́ o.
Beautiful, beautiful. Ìfẹ́ gbé mi wọ̀, ìfẹ́ látòkè wá. Ìfẹ́ làbídáyé o. Ìfẹ́ là kọjá òfin. Tọkọ bá níláárí, ọwọ́ àyà ló wà. Tọkọ bá ṣoríire, ẹ̀kan sára fáyà rẹ̀. Ẹ̀tọ́ pọ̀ ó, ó pọ̀. Life is full of ups and downs, but I promise not to fail you. Ìfẹ́ mi, rọ̀jú o, mo ń bọ̀ wálé. Má ṣe fọ́ fẹ́lẹ́ tán o, má lọ fọ́ fún wọn o. Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ gbé mi wọ̀, ìfẹ́ látòkè wá. Ìfẹ́ làbídáyé o. Ìfẹ́ là kọjá òfin. Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ gbé mi wọ̀, ìfẹ́ látòkè wá. Ìfẹ́ làbídáyé o.